Máa di ọjọ́ ìgbéǹde al-qiyamah. Nínú àwọn àgbàlagbà dáadáa tá a gbọ́dọ̀ máa kí gbàtà bá máa ń lò ó, òun náà ní bàbá wa ìmáàmù tí wọ́n jẹ́ ìmáàmù fún mọ́sálásí Ahlus Sunnah wal Jama'ah ní ìlú Ṣakí níbí. Àbáyé lọ́dọ̀. Nínú àwọn Ọlọ́run ọba tí ó bá ìlú Ṣakí, èmi ò tí ì máa ní ìmọ̀ ní o, mi ò ní kò sí. Ó ní pé káyà yìí kan kó wá kó jẹ́ Ahlus Sunnah,
kó wá kó wọn.
Ẹ̀ẹ́dì pé nǹkan yẹn kọ́ mọ́. Káwá ní mọ́sálásí kan yìí ní stéètì báyìí pé tí ẹ ṣáà wá àwọn Ahlus Sunnah lọ́dọọdún, ẹ bá ti débẹ̀, ẹ wá béèrè àbá àtẹ̀wá kan náà wọ̀ bẹ̀ sí irú nǹkan lò gbajúmọ̀.
Walhamdulillah, ipe Ọlọ́run ní kúrò ẹ̀mọ́ ẹ̀bẹ nínú ìlú yìí, Ọlọ́run bá san ilẹ̀ sọ lórí o. Àánú Ọlọ́run tó lé yín bá ní, àánú náà kò ní bàjẹ́ o. Ìyapa inú tí máa ń dà ní àwọn Ahlus Sunnah wal Jamaa, tí máa ń dà ní wọn rú, atẹ́gùn rẹ̀ tí ń fẹ́ káàkiri, Ọlọ́run ní jó fẹ́ níbí o. Àlékún àgbọ́yé, àlékún ìdúró dédé lójú ọ̀nà tawhid wa sunnah, ọlọ́mọṣàbá wa fi sí àyè yìí. Bákan náà, Fadilatu Dr. Idris Abubakar hafidhahullah, àwọn ni onísábàbí wíwà wa lénìí, ọlọ́mọṣàbá wa san wọ́n lẹ́san lórí. Ètò dáwúrà àwa ọlọ́mọ kéwú, òun ni ó bí jòkó ta torí ẹ̀ wá láti bí ọjọ́ 5 sẹ́yìn. Àmọ́ wá wò pé káfí lè náà kún pé àwọn Ahlus Sunnah Ṣakí yóò dá káti ẹ̀ tó jọ pàdé ara wa. Inú tèmi náà wá dùn, ara mi yá ńgbà tí mo rí pé àá sáwọn Ahlus Sunnah wal Jamaa náà ló jókòó yìí. Ẹ dákun, ó yẹ ká dúpẹ́ fọ́lọ́run àbí kò yẹ ká dúpẹ́ fọ́lọ́run? Ẹ wo bí mọ́ṣáláṣí ṣe tóbi tó, bó ṣe gba àyè tó yìí, tí adúrú jòkó báyìí bá wá wà tí mọ́ṣáláṣí gan fíìlì pé rù ń bẹ nínú òun, tí ẹ mọ̀ pé ó yẹ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé oore ń bá súnà. Àwa bẹ̀ lọ́run, súnà tó yè kóró, ọlọ́mọṣà fi sáàrin wa o. Ọlọ́run má jù ú ṣe pé súnà à ń dọ́gbọ́n sí, ọlọ́mọjà ṣerú ẹ̀ o. Súnà tá a máa àwọn thumma amanu thumma káfàrú, ìwà máa jẹ́ thumma stanu thumma btada'u, ọlọ́mọṣà wa bẹ́ o. Mọ́ sí wá là ń ṣe súnà díẹ̀, à ń ṣe bídà díẹ̀. Ya ahla sunna, mo kí gbogbo àwọn ahlu sunna tí ń bẹ níjókòó yìí, àwọn ad-du'at wal mashayikh tí wọ́n ń bẹ nínú ìlú, tí bóyá wọn láǹfààní àti bẹ pẹ̀lú wa, gbogbo wọn pátá náà lákí o. Àwọn kọ̀ọ̀kan tí mo lè sáré rántí, al-Ustadh al-Fadil Yusuf Mujahid hafidhahullahu ta'ala wa ra'ah, ọlọ́ba sí dáadáa fún wọn. Al-Ustaz Qasim Bakuja, àwọn tí mo mọ̀ wọ́n ní o, ń gbé wọn lọ́lá ẹnìkankan, àmọ́ àwọn ló dàbí kémi àti wọn, àwọn eré ipá kan mọ́ sábà lọ ní àárín wa, ọlọ́ba sí dáadáa fún wọn. Àwọn barista wa àti gbogbo àwọn tọ́jọ́ ń ṣe àti gbogbo àwọn àlùfáà tí wọ́n ń bẹ nínú ìlú yìí, tọ́jà àfáà súnà, tọ́jà àfáà rí, tó ń pèpè sínú tawhid, tó sì ń pèpè síbi súnà, ọlọ́mọsàbá sí dáadáa fún wọn. Ya ahla súnà, ẹ̀yin ahlu súnà ni mo fẹ́ ní àwọn gbólóhùn ẹyọ kan àbí méjì. Tá a bá wo bá a ti pọ̀ tó yìí, ká tiẹ̀ fi online lẹ̀, àwọn gbọ́ ní online àbí wọn gbọ́, ẹ jẹ́ ayọ̀ àwọn yìí ń kú. Ẹ̀rí pàwọ́ tá à ń bẹ ń jòkó yìí nìkan, tí gbogbo wa yìí bá gbọ́ ọ̀rọ̀ tá a dì mú, táwa yìí nìkan bá kàn páàsì ẹ̀ sí èèyàn kọ̀ọ̀kan, àsọ pé èèyàn méjì méjì o, ẹnu máa wá tá a wá bè pé kálukú wá wá délé o, àwa páàsì ọ̀rọ̀ yẹn sí èèyàn kọ̀ọ̀kan. Ń já sí pé lẹ́nu alẹ́ yìí, èyí tó dájú ni pé èèyàn bíi 1,500 mẹ́sẹ̀jì ní òdọ́dọ̀ ọ̀hún. Bàbá wa lè sọ pé a sọ fún yàn méjì méjì, ṣe pé tí ń pọ̀ lọ́nu. Ìdí rèé, ó dàbí kí mo wá lọ́pọ̀tunity àti jòkó tàwa Ahlus Sunnah wal Jamaa. Wọ́n ní ń bọ̀, ń bọ̀, kí ni?
Àwọn ládẹ́ẹ̀dẹ́ ogun ń bọ̀ o, Ọlọ́run níjà ogun. Kìí ṣogun ìbọn, kìí ṣogun ọkọ̀, kìí ṣogun àdá, ogun méjì ni. Ẹ̀yin tó gun ní sì fẹ́ jájù náà lẹ́yìn Ahlus Sunnah. Ogun àkọ́kọ́ ni ogun ashubuhat, àwọn ìrújú, ìrújú tí ó máa mú ní yẹ̀ kúrò lójú ọ̀nà. Ogun ashubuhat, ẹ̀yin tó fẹ́ wá bájá, ẹ̀yin wo ni? Ẹ̀yin Ahlus Sunnah. Ogun àkọ́kọ́ nù, bóòlẹ́ ti múra kalẹ̀ dé. Ogun ẹlẹ́ẹ̀kejì tí ń bọ̀, méjèèjì a kàn sọ pé ń bọ̀ ní o, ó ti wọlé already o, àmọ́ Ọlọ́run má jẹ́ ó lágbára jù wá lọ. Ogun kejì ní ogun ashahawat, ogun ashahawat, ogun ìfẹ́ adùn, adùn ayé, ìfẹ́ owó, ìfẹ́ yìí, ìfẹ́ ọlá, ìfẹ́ mọ́ndàlá. Ó dàbí Ìlọrin wa láti máa ń sọ mọ́ndàlá. Ìmọ̀ bá ti máa ń pe mọ́ndàlá yà yín o. Ẹ ti gbọ́ mi yé, ẹ ọ́n ni máa sọ̀rọ̀ ní wa lọ ẹsẹ̀ oúnjẹ. Ìfẹ́ kéyìn òun fẹ́ máa gboríyìn, ogun ni o. Ogun ṣubuhat, ogun ìrújú. Ọ̀nà púpọ̀ ló wá ń gbà wá. Tẹwárí àwọn tí ó jà lógun, ẹ̀yin ni number one. Ẹni tí a sì ń retí kó kojú ogun ọ̀hún tó lè wíìnì rẹ̀, ẹ̀yin náà ni. Ìdí ni pé irinṣẹ́ tẹ́ fi lè já ọ̀dọ̀ yín la lérò pó yẹ kó wà. Àmọ́ tí ò bá wá sí lọ́dọ̀ ẹ̀yin Ahlus Sunnah wal Jamā'ah, àmọ́ ń kọ́ wàhálà dé àbí òdé. Ogun ṣubuhat, ìrújú, ó ti pẹ́ táwọn ọ̀tá Ìsìláàmù ti ń gbé. Àwọn ogun ká fẹ́ wó Ìsìláàmù látòkè báyìí ká sì dojú ẹ̀ bólẹ̀. Ìfẹ́ fẹ́ dojú rẹ̀ bólẹ̀ kò wá wá lọ́nà kan wá gbébọn pé ẹ̀yin mùsùlùmí á pa gbogbo yín kẹlẹ̀ mọ́ exist mọ́. Ọ̀nà wa kọ́ ló fẹ́ gbà wá. Ọ̀nà tí ó wá gbà wá náà ni pé a máa bá yín jà pẹ̀lú ọkọ̀ yín. Yẹni pé a sọ para wa ní a sì fẹ́ já yín kulẹ̀ ní ọ̀nà táwọn tá ń lò nù. À ń pè kíní ní al-ghazwul fikri, intellectual war. Tẹ́rí gbogbo yìí tàà ń rí yìí, preamble ni ó. Gbogbo yìí tàà rúpa sí rí gbogbo kíní kan Bukhari, kíní kan sàábé, gbogbo yìí ń preamble ni ó. Ogun gidi ń bọ̀. Tẹ́lẹ̀ tọ́lọ́wọ́n bá ní kó láǹfààní sórí íńtánẹ́ẹ̀tì tó ń wo social media díẹ̀díẹ̀, èyàn wà máa rí àwọn nǹkan wọn. Ó gbọ́dọ̀ máa wá dẹ́rù báyàn. At the same time, ó yẹ kọ́kàn èèyàn tó balẹ̀, àmọ́ n tó lè fi wá lọ́kàn balẹ̀, ẹ̀yin alùsúnà ẹ̀ mójútó mọ́. Ní àìpẹ́ yìí, ọkùnrin kan gbé fídíò kan wá, ó wá sọ̀rọ̀ mbẹ́. Ó lẹ́yìn mùsùlùmí, ṣe pé kò dárúkọ ẹ̀yin alùsúnà, àmẹ́yìn gangan làgbákò mú gbájú tó lẹ́yìn ilẹ̀ ń wà nábì mọ́rí. Ẹ̀dá sẹ́nìkan wà nábì mọ́rí tó alùsúnà? Bẹ́ẹ̀ bá jẹun ẹ̀ láàfi bá nábì tí ṣe kíni bí ti ń jẹ́. Kódà ẹlòmíì fẹ́ lé ní bá nábì tí ń rìn ló ṣe fẹ́ máa rìn. Gbogbo ìgbésí ayé ìmúra yín ẹlẹ́fẹ́ fi jọ tà nábì. Wọ́n bu yín tí ṣòkòtò yín ò tó lẹ̀ kíní ẹni sáà nábì sáà ṣe ẹlò tó yín. So wọ́n ní ṣòkòtò yín ò tó lẹ̀, ẹ nínú gbọ̀n, ẹ ń ṣe kíní kan fún ìyàwó yín, ẹ ti dọ̀ irú fáwọn ìyàwó yín, tálẹ́ fi gbogbo ẹjọ́. Tẹ́rígbẹ́ yìí lẹ wà nábì mọ́rí jù. So tán bá ń fàbùkù kan kà nábì, ẹ̀yin náà kọ́kọ́ ń bá jà. Èyí òun fẹ́ kílèmù pé ó ní ẹ má pa nábì ní holy prophet má.
Ẹ má pa ànábì ní holy prophet. Ìyẹn ni pé ẹ má pè lójíṣẹ́ tó mọ́ kangakanga. Ẹni tí ń wí yìí, òun náà pera rẹ̀ mùsùlùmí o. Ó ní ànábì ò wà holy. Ó ní ìdí tí ò ṣe wà holy ni pé ṣe bá Al-Qur'ani ló fẹ́ ròyìn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ipa Al-Qur'ani wá ròyìn ànábì, ó wá ní pé ànábì tá ń wí yìí o, tẹ́ ń wò ó, ó wá ń bọ́rọ̀ rẹ̀ bọ̀. Olúwa ní wa wajadaka dallan fahada. Áyà yìí táwa bá ń kí, a fi ń yá ànábì ní àbá máa fi ń tàbùkù rẹ̀. Òun wá ní ibẹ̀ náà ló ti wá ṣe istinbat. Ó ní èyí ò já sí pé ànábì tẹ́fẹ́ máa sọ pé ó wà hólì yìí, ó ti fìgbà kan ṣìnà rí. Astaghfirullah min hadhihi al-hikaya, astaghfirullah min hadhihi al-hikaya, astaghfirullah min hadhihi al-hikaya. Kọ́lọ́n foríjì wọ́n pa nàrí tiẹ̀, àmó ti wọlé Yorùbá wa wá already. Àwọn èèyàn wa ti ń gbọ́ ìbá wọn, ẹni ó gbọ́ náà ló sẹ́ndì ẹ̀ sí mi náà. Ó lẹ́ni ó ti kọ́kọ́ fìgbà kan ṣìnà, ìgbà tó wọ́n wá tú ìṣìnà, ó wá tú sí gbogbo tán ń pè ní ṣìnà láyé, kódà gbogbo ìbàjẹ́ ló kó sábẹ́ rẹ̀. Ó ní sọ Ọlọ́run wá ní fáhàdá, ìgbọ́ ṣìnà tẹ́lẹ̀, a ṣẹ̀ṣẹ̀ wá fi ọ̀nà mọ́. Jàmá, irú ariwo tí wọ́n ń lọ lórí íńtánẹ́ẹ̀tì lórí wa ni. Aya Al-Qur'ani ìsìn mú wá, ìfi ń kọ̀ndẹ́mù ànábì tó gbé Al-Qur'ani wá sọ́dọ̀ wa. Ó sì tún mú kan wá ná Al-Qur'ani pé ibá Al-Qur'ani náà ló sọ pé ànábì pé kò mọ kankan pa tírà, kódà wà lálẹ́ ìmánì kò mọ̀ ń pa ìgbàgbọ́. Ẹ dákun, àwọn tí wọ́n ń wí yìí, àwọn ò ní nǹkan tó fẹ́ achieve ń bẹ̀ o, kọjá pé wọ́n fẹ́ já ipò tá a gbà nábì sílẹ̀ mi wa táwọn mùsùlùmí gbé sí wọn, wọ́n fẹ́ já kó. Tẹ́lítà nábì ò bá ti wá tóbi lẹ́mìí mọ́, Ìsìláàmù náà ní ṣe kíní, ní tóbi lórí mọ́. Tí Ìsìláàmù ò bá ti tóbi lẹ́mìí mọ́, ìrun kíkí ńkọ́, kò ní tóbi mọ́, àwẹ̀ ńkọ́, gbùsàká ńkọ́, hájì ńkọ́, gbogbo nǹkan wà ní tiwa lójúmọ́ nípa Ìsìláàmù. Ètò bá ti sọ ogun ẹ̀kọ́ ògbé ẹ̀ ọlọ́kùnkú ṣàánú wa ni yóò wá máa wà nínú ọkẹrẹ pé ẹ Ọlọ́run ṣàánú wa, ẹ àwọn kan tún dé tí wọ́n tún sọ nǹkan míì nísìnyí. Ogun ṣubuhat ṣe yí ogun yìí wá pọ̀ táwọn tó jọ táwùdé tán ti ṣe lórí Al-Qur'an, ó pọ̀ tán ti ṣe lórí súnà, ó pọ̀ tán ti ṣe lórí ọ̀rọ̀ àwọn àfáà súnà. Ṣe wá rógun èyí, ẹ̀yin ni ó jà, ẹ̀yin ahlu sunna wal jamaa, torí ẹ̀yin lẹ́ ń wà nábì mọ́rí, lẹ́ ń wà àwọn sàhábà mọ́rí. In tí wọ́n ń bà wá lẹ́rù rèé. Irú ogun yìí, mo mọ ọfà ta nǹkan la fi ń jà á, mo mẹ́sìn gùn nǹkan ní kíni, nǹkan la fi jà o. Kí la fi jà jàmá? Al-ilm, ìmọ̀. Kèésì ṣe mọ̀ kúẹ́kúẹ́, kèé ṣe mọ̀ ṣúẹ́ṣúẹ́, kèé ṣe mọ̀ èmi náà ṣàgbàbì kan kọjá. Ìmọ̀ táàtà fáná sínú ẹ̀, yẹni pé ìmọ̀ táàtàn sínú ẹ̀ yányán táà ní ní táà rán máa fún nìkan. Ẹ̀dàkùn bóò láti wá fẹ́ ṣe wal halatu hadhihi, ìmọ̀ ńlá wá fọwọ́ gidi mú mọ́. Àmọ́ ńlẹ̀ yìí mo lè mọ́ ti Ṣakí o, àmọ́ ńlẹ̀ Yorùbá láwọn Èkó tiwa àtàwọn ìlú kọ̀ọ̀kan tá a máa ń dé, àmọ́gbà táwọn èèyàn bẹ̀rẹ̀ súnà, ọ̀pọ̀lọpọ̀ ńgbà táwọn yóò máa bẹ̀rẹ̀ súnà, báwọn bá tiẹ̀ rí lé kí ó kankan lọ, wọn lè ṣe kán mọ́ lọ lé kí wà lẹ́, ilé kí wà lẹ́ ìmọ̀ wà lẹ́yìn ilé kí wà lẹ́, ilé kéwú weekend, gbogbo weekend pátá ilé kéwú ni kálukú ó wà lé kéwú kan jura rẹ̀ sí. Kódà èmi ti rẹ́nìkan tó wá lé kéwú rí ńgbà tí yóò mọ̀ wá lálálẹ́ náà ké wá ríbi ṣe mùrọ́jà. Mo wá bẹ̀rẹ̀ fún mọ̀ràn pé àfà bí tí ń wò yìí ó dà pé kéwú òfin ti yẹn o, bóyá kẹ lọ ṣe nǹkan mi. Àmọ́ pẹ̀lú gbìyànjú ìlé padà fún mọ̀ràn mọ́ pé Kò yẹ ní ìlò tó àmọ́ sátàkùtì. Meanwhile, ara ọlá kan tí mọ̀ nírè, tó bá wá ìmọ̀, tó wá ìmọ̀, tó wá ìmọ̀, tí ó bá yí ọ, sọ pé kò yí ọ nísìn. Sẹ́ńkà ní àbájẹ tí ò yéèyàn á sọ pé ẹni kò wúlò fún un. Ìmọ̀ wá kọ́ wọn, ìmọ̀ tí ó ṣe yí ọ yẹn, ọ ti sórí ire lára mọ̀. Tó gbé dára bí sọ ni pé man salaka tariqan yaltamisu fihi ilman sahala Allahu lahu tariqan bihi. Tẹ́gbẹ́ ànábì ò sọ pé mọ̀ ń yí àbí òye, bọ́ ẹnu pé wọn náà sáà ń lọlé ké wọ́n ń wá mọ̀ ń ọtí kú oríire. Èyàn alùsùn náà ẹ̀ mọ̀ mójútọ́rọ̀ mọ̀mọ́, a ṣe wàhálà lórí màmá, àdàmú lórí ọ̀rọ̀ ìmọ̀mọ́. Kálukú ti wò pé àbóyá àwọn kan tá ti ń pè ní àwọn ustaz àtàwọn mashayikh àti òpá àwọn tán nídìí ìmọ̀nù. Meanwhile, ogun tí ń bọ̀ lọ́nà yìí, ìmọ̀ ló bùkátà sí o. Ẹ má jẹ́ ìtàn yẹn lómìn tó jálù súnà tó náà múra kankan, tó bá pàdé àwọn ará bí ìtàn bá da nǹkan méjì mẹ́ta kalẹ̀ fún ìdààmú bá o. Tí bá ń rí gbogbo ẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì yìí, à ń rí bí kálukú ti ń jẹ́ àfá ẹlòmí ó comment báyìí, ẹ sì wò pé ah, ọ̀bá sì mọ́ comment, ó sì lóore, torí comment rẹ̀ yẹ̀yẹ́ ni ó tún wá dì lórí àwọn Ahlus Sunnah. Ṣe wá rí bí tàwọn ọ̀tá òde ṣe wá pọ̀, àwọn ọ̀tá anú ilé náà láwọn onífẹ̀ẹ́nú ni làwọn súfì nǹkankan, àwọn náà ti wá rí pẹ́yìn Ahlus Sunnah bá ti wí ní sí pé ìmọ̀lẹ́ fi bẹ̀rẹ̀, wọ́n rí pé mọ̀lẹ́ fi gé ní ground tó báyìí. Ṣẹmọ́ táwọn náà wá ṣe ń sìn, àwọn náà wá lọ rí gbọ́n tíra yẹ́bẹ́yẹ́bẹ́, ìgbọ́n wá ń gbọ́n yẹ́bẹ́yẹ́bẹ́ tán, èyí tó kù tán wá ń wá náà ni pé káfà kan sáà ti sọ kíní kan tó jọ mọ́ tàwọn. Àwọn ó kàn bọ́ta ni ọ̀rọ̀ táwọn wí ó wà nù tíra lẹ́kìnìkan kìnìkan, eléyìí náà ó wà nù tíra Fathul Bari, eléyìí náà ó wà nù tíra As-Sunnah, Sharh Sunnah Lil-Baghawi, ó wà nù tíra kìnìkan lẹ́kìnìkan Fathul Bari. Ẹ wá rẹ̀ lómi, èmi wá rọmọ ìyá kan wá gbọ́rọ̀ ẹnìkan báwọn, ó jẹ́ àwọn àwọn kìíní ẹ̀ wọ́n gúdú gan o. In fact, ó kàn dákọ̀ tíra ni, ó ká tíra rẹ̀ ò ní dákọ̀. Èyí kan dákọ̀ tíra, dákọ̀ tíra náà ló wá kódà mọ́ báyìí. Àwọn dákọ̀ tíra yẹn túmọ̀ sí pé tí ń ka nú tíra tí ń bẹ́ẹ̀ ló ká. Ẹ jẹ́ pé nǹkan mi ò mọ̀ bẹ́nu tíra, wọ́n sì kàdájì, wọ́n fi dájì ilẹ̀. Tẹ́rọ àwọn yìí lọ́wọ́ aláwọn náà ti ń ka tíra. Àmọ́ kí ni ó mọ̀ jẹ́ kí ọ̀rọ̀ ni ó dẹ́rù bàyàn ìjọ tá a bá ti mójútó ọ̀rọ̀ ìmọ̀? Ẹ wò kan láìpẹ́ yìí, kan náà àwọn àlùfáà wa láti ṣàkíyà yìí, ọlọ́mọṣàbà san wọ́n lẹ́san lórí. Àwọn náà bá wa dìde díẹ̀ sọ̀rọ̀. Èmi ò tí ẹ̀ mọ̀ yóò rí náà. Nígbà táwọn kan náà àwọn àlùfáà wa, Fadilatu Sheikh Dr. Sharafuddin Gbadebo Raji hafidhahullah, àwọn á sọ̀rọ̀ débi à ń fọlá nàbì tọrọ. Àwọn ni kò bá ìyẹ̀kan orí rédíò náà ti bèèrè lọ́wọ́ wọn fa, làwọn bá dáhùn àlàtóòlù pé à kíní ò ní ò bá súnà mọ́, wọ́n sì sọ bá náà. Àwọn alẹ́ nìkan dákọ̀ rẹ̀ báyìí, Ọlọ́run wá bọ́ta ló bá bẹ̀rẹ̀ ẹ̀rọ tẹ́sọ̀ ẹ ẹ̀jàmbá mọ̀ tí bẹ́ẹ̀ mọ̀ pé kíní kan, àwọn afá kan àwọn náà sọ pé ó lálàáfíà, àwọn afá kan àwọn náà sọ pé aláwọn ẹlòmíì tún wá gbọ́nú àwọn ahlus sunnah, àwọn náà tún wá ṣe tún béèrè ní béèrè pé ẹgbọ́ ṣé mas'ala tún ní khilafiyya ni? Inna lillahi wa inna ilayhi raji'un. Ya ahlas sunnah, alaykum bil ilm. Ìmọ̀ ó dọwọ́ yín o. Sẹ́rí tá ń wí yìí, à ló dọwọ́ ọmọ nìkan o. Tẹ́lẹ̀ mẹ́lòmí tí ń gbọ́ báyìí yóò mọ̀ pé ah, ògbò tán wí pẹ̀lú ògbò ọlọ́, àwọn ọmọ mi ó bẹ̀rẹ̀ lè kípa lọ́la, àwọn ọmọ mi, àwọn ọmọ rẹ̀ nìkan, ìwọ gan. Nínú oríire tí ìmọ̀ táà ń sọ yìí ní ni pé ìmọ̀ ò lọ́jọ́ orí pé ọyọ́ ọjọ́ báyìí lè yàn gbọ́dọ̀ wà kó tó lè kọ́. Nínú àwọn àlùfáà wa tí wọ́n ti lọ, àmọ́ tó yẹ pé arúgbó ara náà fi kéwù, wàláhì wọ́n sì di gbáǹkọ́gbì nínú mọ̀. Kódà àmọ́ àwọn tó yẹ pé wọ́n ti ṣòwò, wọ́n ti lówó, bàbá olówó gidi sam òní wọ́n, wàláhì bá sì ti jẹ́ bàbá olówó náà, bẹ́ẹ̀ náà náà ṣe ń gbájúmọ́ ìmọ̀, wàláhì mọ́ sì yé wọn, wọ́n sì gbàgbọ́ yé ìmọ̀. Ọlọ́mọṣá fi mọ̀ sí wa láǹfààní.
Àwọn ṣubuhati ń bó ti wá pọ̀ nù. Ṣe wá rí bó ti wá wà látọ̀dọ̀ àwọn ọ̀tá tó wà jìnàjìnà, taláwọn táwọn míì náà ń pera wọn mùsùlùmí náà, táwọn náà fẹ́ máa dànkanrú tí wọ́n pa àwọn yóò wá pẹ́ka ṣe pé àwọn tí ń bú àwọn sọ̀hábà nísìn, wọ́n ń kojúbọ tíra àbí ò máa kojúbọ tíra? Ṣe pé gbà tí wàhálà pọ̀ lórí pé èésì ọ́tọ̀ ń bú àwọn sọ̀hábà, má bú àwọn sọ̀hábà mọ́, ṣe mọ̀ pé sì tó kù ní pé inú tíra làwọn ti ń kà? Ya ahla sunna, kílèmù tí wọ́n mọ̀ mú wá náà nù o, inú tíra tí wọ́n mọ̀ pé o náà nù o. Bóò làwá ṣe wá fẹ́ ṣe gbìyànjú lókù báyìí, bóò láti fẹ́ mójútọ́rọ̀ ìmọ̀? Ogun ní orí yìí sì ń bọ̀, ogun ṣubuhátù nù. Ìkan àwọn àlùfáà wa tán ti lọ, a ní aṣubuhátù khatafa wal qulubu da'ifa. Wọ́n ní jẹ́rá àwọn ìrújú khatafa, èyí tó yára fààyàn lọ ni níbi tán bá ti fẹ́ kó fà ọ lọ. A ní meanwhile ọkàn ló sì fẹ́ fà, ọkàn tó wá fẹ́ fà yìí, wal qulubu da'ifa, ọkàn wa ó lẹ, ọkàn weak, ó easy láti fà. Ṣẹ̀tún á rí lẹ́yìn àwọn òrújú báwọn, àwọn òrújú kan wá ń bẹ náà nísìnyí lórí súnà yìí náà ni o. Àwọn kan tún wò pé ẹ̀wò súnà yìí kò sí ẹjá máa ta gbogbo ẹ̀pọ̀ ká máa sí bàbá tí lè máa sí. Àwọn náà tún wá ń kojú bọnú tíra táwọn yìí ló wá lágbára, torí àwọn ara yín náà làwọn yìí, ẹjọ́ fi mọ̀ bẹ̀rẹ̀ náà ní pẹ̀lú àwọn yìí. Àwọn náà wà máa kó àwọn ọ̀rọ̀ kan jáde tí wọ́n máa pè ní ẹ̀rí làbíkẹ́lẹ̀ ìṣẹ̀lẹ̀. Àwọn náà máa kó àwọn ọ̀rọ̀ kan jáde. In tó kù ní pé in tó lè kojú rẹ̀ kí ni jama? Ìmọ̀ náà ni.
بعض الناس لا يسمعون لذلك هذا.
طيب هذا طيب أجمع بينهما. Ah, okay, ẹ ti ń gbọ́. Ah, so àwọn èèyàn kan tó bẹ mọ́sálásí ìtàn ìwọ̀n gbọ́, ó tóbi náà tọ́ Ọlọ́run bá sanwó lẹ́sàn lórí. Àwọn yíò náà kò sí tó lè kojú àlámọ̀rí wọn àfi kí ni jama? Ìmọ̀. Gbogbo àwọn ariwo ìyá àtẹ́lómi ó kàn máa pa ìtara, ìtara òrán o, èébú èébú òrán o, èpè èpè òrán o, ṣẹ́mọ́ tó rán ìmọ̀. Àwọn èèyàn kó rújú jáde, àwọn akórujú máyà wá, ọmọ ogun ẹ̀wá. Àwọn mùsùlùmí kan tí wọ́n fọ́nù pé àà àbósì rí nǹkan sọ bọ́ọ̀bà kojú ẹni bẹ́ẹ̀ kí lọ lò? Al-ilm. Ọlọ́mọṣá fìmọ̀ náà sí wá láǹfààní, ọlọ́mọṣá jáde máa rìn lànà àwọn onímọ̀, kó wá fìmọ̀ náà ṣàánú wa. Bá a bá ṣe wá ń ṣègbìyànjú yẹn, ká wá ṣègbìyànjú yẹn náà lórí àwọn ọmọ wa. Inú tí ń bà wá nú jẹ́ lè ní ni pé yá ahla sunna, ẹ̀yin ahlu sunna, níjọ́ tí ọ̀gọ̀ọ̀rọ̀ ẹ̀yin ahlu sunna, níjọ́ tẹ̀ ń gba sunna tí mọ́lẹ̀ sunna ń dégbèsí ayé kálukú wa, ẹwúrú ọwọ́ ta fi mú. Kódà ẹlòmíì ṣàṣejúnú mọ̀lẹ́bí rẹ̀ dánwó, tó bá dé láṣẹ máa sọ fún pé ọba sì máa mú tó bá wọn kí ní inú ò lè tó bá wọn. Àmọ́ kó ní kálukú lọ rí yẹlé rẹ̀ wò. Ẹ wàá rọ́mọ ẹlòmíì lè ní ọmọ rẹ̀ obìnrin, ọmọ ọdún 18, ọmọ 17 years, yóò lè wọ̀ jáàbù lé ní kó mọ́ wọ̀ lọ́la. Ẹ̀rọ ọmọ rẹ̀ ọkùnrin ó lè wá lecture lé ní kó mọ́ wà lọ́la, ó lè lọlé kí ó kó mọ́ lọlé kí ẹ wá gbà. Ìwọ kọ́ níjọ́ tí wọ́n fẹ́ gba súnà tó rán àwọn bàbá tiẹ̀ lè mọ̀, ọmọ rẹ̀ ò wá fẹ́ dúró déédéé, ọ̀ lè hàn ọmọ rẹ̀ ní ìmọ̀ sẹ́ni pé nǹkan ti ń ṣe rẹ̀ níbi aburú ní ti ń dẹ̀yìn ahlu sunna, níbi àìníkàkún fún ọ̀rọ̀ ìmọ̀, ká darí àwọn ọmọ náà síbi ìmọ̀ àti níbi kan dúró déédéé. Àwọn ọmọ ahlu sunna náà ti ń fúnra wọn lóyún ní ìṣe òwò ẹ̀dá tó yẹ ká gbọ́ lágbo onísúnà. Ìwọ tí orísùn ìwọ òbí jẹ́ pé àti wá àti ìyá rẹ̀ ń jọ́ tẹ̀yìn fẹ́ fẹ́ra yín, ẹ́ phone call lásán ẹ̀ ṣe níbi tí mọ́ ní jẹ́ gíní tó lágbára dé.
Ẹ̀ṣẹ̀ máa bèèrè bá tó àrígbẹ́ dákùn sọ àṣà mọ́ pera lórí fóònù tí wọ́n sẹ̀ máa sọ pé náà ó níbẹ̀ ti lè pera yín mọ́, ó ní tó bá jẹ́ hájà nìkan ni, tó bá ṣe hájà ẹ má máa ṣe istirsal, ẹ má máa ṣe gbá, ẹ má máa ṣe àwọn yẹ́dẹ́ ẹ̀ṣẹ̀ ń béèrè ní nísìn àlókù láwọn eléyìí ń sẹ́dí wọ́n ń ṣe istirsal pé yẹn ń rojọ́ púpọ̀ ń yìí nǹkan àló ti ń dé lẹ́vù ọ̀hún fúnra wọn lóyún. Àwọn èèyàn wá ń rún mọ́ ó lẹ́ máa ara wọn béèrè kan tí ó mọ̀ já ìlẹ́nujọ́ mẹ́ta ẹ̀hùn ṣáà sí ẹ̀ bá ṣe mistake lóyún ṣé wá lè ṣe ákúdù. Ìwà ni mo gbọ́ pọ́n láwọn àfáà pín lórí ẹ̀. Inna lillahi wa inna ilayhi raji'un. Ẹ dákun, kíkí ní ìtò kó tó yíwọ́ yányán kò ní kálukú pèrà rẹ̀ padà. Àmọ́sẹ̀ rí nǹkan tá fi já oníkíní jọmọ́ ìmọ̀. Ìmọ̀ ń bá wọn tá ti wá ní ìmọ̀, ìmọ̀ tá ń tẹnumọ́ yìí. Ìmọ̀ tí ó bá wá ní alistiqama àgbákò ni ó tún wá dì fún yàn. Ìmọ̀ tẹ́ ẹ bá ní tẹ́ yóò dúó déédé, ẹgbẹ́ ìmọ̀ ti dúó, èèyàn wá dúó déédé lórí ìmọ̀ yẹn. Àdánwò tí mọ́ ń bá yẹn bẹ̀ ni pé ìmọ̀ gan ni ó mọ̀ wá síyàn lọ́nà. Ìmọ̀ kọ́ ló síyàn lọ́nà o, àmọ́ àìdúó déhùn ó jẹ́ kí yóò mọ̀ wá lo ìmọ̀ láti máa fi ṣìnà. Dégbé yóò máa wọnú gbọ́rọ̀ báyìí, yóò sì máa fáyà lùkùránì báàkì ẹ̀. Yóò máa wọnú gbọ́rọ̀ báyìí, yóò sì máa má dìtà nábì wá lórí ẹ̀. Yóò máa ṣe ìbàjẹ́ pé ìbàjẹ́ lọ ṣe yíyó ní kíni a Sheikh Islam Ibn Taymiyyah al-Harrani alayhi rahmatullah, wọ́n ní kíní kan ṣẹlẹ̀ ní ọdún kan báyìí, ó wá wáyé pé ó wá jọmọ́ tèmi náà sọ. Inna lillahi wa inna ilayhi raji'un. Ẹ dákun, bá a ti ń pè wá síbi ìmọ̀ yìí, ẹ dákun, ẹ jẹ́ á lọ dúró déédéé. Ìjòkó alẹ́ yìí kìí sí ìjòkó alùsùnà la pé àwọn àlùfáà ló pọ̀nù alùsùnà, àwọn àbá wa ti ń ṣe wáàsí fún àwọn dòkítọ́rù wa ti ń bá kákàn pé àkíyèsí ara wa. Ṣẹwárógun ẹlẹ́ẹ̀kejì, ó ní ogun aṣahawat. Ogun kí la pé? Aṣahawat. Ogun ìfẹ́ adùn. Ìfẹ́ adùn. Adùn wà ń bi owó, adùn ó wà ń bi gbajúmọ̀, adùn ó wà lára obìnrin. Ṣẹwárí a máa rí táwọn èèyàn ó máa sọ oríṣiríṣi ọ̀rọ̀ ń gbà míì, àti nítorí ìfẹ́ owó ni. Ẹlòmíì ń bẹ, ẹ máa rí tí ó máa fapá jánu ń bí àwọn mọ̀sáìlù kan lé nìí. Tó bá rẹ́ni pé jòkó tán kàn ọ̀rá sẹ́ndì dọ́là sí bí ẹ̀mẹ́ta, tó gba dọ́là lóṣù yìí, ó tún gba dọ́là lóṣù tí ń bọ̀, ó tún gba dọ́là lóṣù ẹlẹ́kẹta. Ríyálì kọ́ nígbà mọ́ o, ó ń gba kílà pé tán bá sẹ́ndì dọ́là sí bí oṣù mẹ́ta kan wá ní sọ́ọ́rí gbogbo wàhálà tẹ́ ń fà káàkiri, kò necessary. Ẹ̀ẹ́kàn ní pọ́n náà kọ̀ bọ́ta náà ni. Ṣe rí ó gbá àwọn fìtínà tún yẹn kò sí ẹ̀yin ò wá ní mọ́ kí ní darí àlámọ̀rí rẹ̀. Ọmọ ìyá wa ti gbowó ìyá pàwùdà. Ọ̀rọ̀ yóò máa jọ bí ẹ̀rín o, ọ̀rọ̀ tó yẹ ká máa sun ẹkún lé lórí ni. Ó ní mo rántí ọ̀rọ̀ kan Sheikhuna al-Allama Abdulaziz ibn Rayis al-Rayis hafidhahullahu ta'ala wa ra'ah wa saddada khutah wa matta'ana bi'umrihi wa hayatihi. Nígbà àwọn wá Nàìjíríà, ọ̀rọ̀ yóò máa lọ bí bóyá 2009 or 8 or something like that or thereabout. Àdúgbò wa tá wá wá, gbogbo àwa tá sájọ wà mẹ́, àwọn á rí pé òsì ń dààmú kálukú, kò sówó lọ́wọ́ kálukú, kálukú lówó gidi kan. Bọ̀tán rí pé àìlówó yẹn ó mú tàmọ́ ṣubú wa. Ẹ̀rù wá bà wọ́n pé àwọn ẹni yóò lówó náà dúró dídí báyìí. Àwọn ni la an ta'ishu fuqara'a salafiyyin ahabbu ilayna min an ta'ishu aghniya'a hizbiyyin. A ní sẹ́ẹ̀rí kẹ́ mọ́ lùgbésí ayé ẹ̀rí jẹ́ ẹ̀rí mú kẹ́ sì dúó déédé lórí tọ́lọ́run. Ah, ó dá púpọ̀ o.
Ju kẹ wá di onígbẹ̀dẹ̀múkẹ́, kẹ wá di tó ṣe pé tó kù tẹ́ ẹ máa fi Ìsìláàmù yín ṣe, ẹ máa fi ṣèjọ, ẹ máa fi ṣe tiwa. Ntẹ́gbẹ́ wá wíri, ntíjọ wá wíri, àwọn ò ní gba tiyín, ẹ̀yin náà ò ní ṣe tiyín. Inú àwọn àdánwò kan tó wá dénú ṣẹ́rí fitnatu shahwat, adùn ayé kò síbi tí ò lè darí èèyàn lọ. Ọlọ́mọ tàwa ló sì. Allahumma inni a'udhu bika min al-faqr wal-kufr. Ẹ̀yẹ́rí ó dáa ká mọ wáṣọ́kù mi ò sí tó sì bá pọ̀ lápọ̀jù, pẹ́lú mi bá rí díẹ̀ nínú owó àfá yóò ṣe kí ni? Yóò ṣe nǹkan míì. Àmọ́ṣẹ́ rí tó lè ràn wá lọ́wọ́, tó lè ṣàánú wa, níbi ó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ náà níbi àti gbé yẹn, òun náà ni pé al-ilm. Ẹwùgbà tí Islam fẹ́ dọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, kí ló fi bẹ̀rẹ̀ jama? Ìmọ̀ náà ni. Ọ̀rọ̀ ìmọ̀ ló fi bẹ̀rẹ̀. So Islam wa yìí náà a gbọ́dọ̀ máa ṣe pẹ̀lú ìmọ̀. Ẹ wà al-allamatu Sheikh Muhammad ibn Abdul Wahhab alayhi rahmatullah. Ìgbà wọn ń ka àwọn nǹkan mẹ́rin kan tá a gbọ́dọ̀ ní, kí náà fi bẹ̀rẹ̀? Al-ilm. Àwọn atú ìmọ̀ yá ní wa huwa ma'rifatullah wa ma'rifatu nabiyyihi wa ma'rifatu dinil islami bil adilla. Bí a ń lọ gangan nù. Wọ́n ní nǹkan mẹ́rin tó dọ̀rọ̀ yìí, àkọ́kọ́ nú ẹ̀ ní ká lọ ní ìmọ̀. Àwọn ní ìmọ̀ yẹn ní ma'rifatullah, ká mọ̀ Allah, ká dọ́lọ̀ mọ̀, ká sì máa nábì. Àwọn ní ká wá mọ̀ Islam bil adilla, pẹ̀lẹ́rìí. Ẹ̀yẹn pé alùsùnà tó nírun gbọ́njọ, irun gbọ́n lọ gbé sí jàgbọ́n rẹ̀ yìí, kílẹ̀ rí rẹ̀? Tó bá ti ń di àwọn gbogbo àwọn àfá alùsùnà tẹ́mi mọ́ tí mọ́ nírun gbọ́n náà nù. Tẹ́rí ẹ̀rí tó mú àwọn ìtumọ̀ rẹ̀ ni pé ìjọ tí gbogbo àwọn alùsùnà ò bá tún nírun gbọ̀n mọ́, kí ni ó ṣe? Tó ní tó gbé lẹ́nu, atẹ́gùn ó tètè fẹ́ lọ, ó bá tòkòtò sókè, ó ní torí pé àwọn àfáà mọ́ ṣe kí ni wọ́n fà á. Ìjọ àdánwò bá bá àwọn àfáà táwọn àfáà ń fa tí wọ́n lọlẹ̀, kí ló náà máa ṣe? Torí pé àwọn tí ń wònú má ṣe rú súnà mọ́ ká nírú ẹ̀rọ ṣe. Obìnrin tó lo nìkọ́ nítorí pé àwọn sisters tí ń bẹ ládùúgbò rẹ̀ náà wọ́n ṣe kí ni wọ́n lò, kò mọ evidence tó convince ẹ̀, kò mọ̀ pé in tí mo lò yí o, orí ẹ̀rí báyìí mo dúó lé lórí. Ṣe ọ̀kẹ́jọ́ bá kúrò ládùúgbò àwọn tán bojú, tó bá ti lọ àdúgbò àwọn sísà tó pa àwọn tó pọ̀ ń bẹ àwọn ìwúlẹ̀ bo ojúmọ́, yóò padà mọ́ rí rẹ̀ bí pé èmi nìkan ṣe wá dáyàtọ̀ láàrin àwọn ilé ìbáyìí, because ìjọ tó lò torí àwọn èèyàn ló ṣe lò, kìí ṣe torí ìmọ̀. Ẹ dákun, gbogbo yá ahla sunna, ní tá a bá fẹ́ tẹ̀lé inú súnà, ẹ jẹ́ ó lẹ́rìí. Sẹ́rí tó bá ti lẹ́rìí, tátẹ́gùn bá fẹ́ mọ́ gbé àwọn tá a rò pa àfáà ní wọ́n gan lọ, àwọn ó sì lè mọ́ dúró pé ah, but ẹ̀rí tẹ́ fún wa yìí, ẹ̀ tí ṣàlàyé kí ló padà affect ẹ̀rí. Ṣé ẹ̀rí yìí ṣe ẹ̀rí mọ́ ni? Tẹ́ ẹ̀ bá ti rí ìṣàlàyé ibi ẹ sọ fún wa lánàá, níbẹ̀ ní kíní bẹ̀ làwó wà wò. Àdánwò ni ohun àmá àdánwò yìí tí ń jà káàkiri, gbogbo àdánwò tí ń lọ káàkiri, ọ̀nà méjì náà ní bá dé. Ogun jà wá láti ibi aṣubuhat, à ń fèsì fitinatu ṣubuhat, a sì ń fèsì fitinatu aṣahawat. Fitina rújú, ìrújú àwọn ọ̀tá òde, ìrújú àwọn ọ̀tá alé àti ìrújú àwọn alásùnmọ́. Àwọn ọ̀tá òde òun àwọn tán sí Islam. Nǹkan bẹ tán ti fọ́n ta o, nǹkan bẹ o, nǹkan bẹ o, wọ́n ti fọ́n ta o. Tẹ́rí gbogbo àwọn tẹ́rí tán pariwo sàábẹ̀ kan dẹ̀dẹ̀wò rẹ̀, ìkan ilé tẹ́kẹ́tẹ́ ìkan tẹ́rí gbogbo táwọn ń sọ iṣẹ́ àwọn ọ̀tá náà ń kà. Bọ̀ ìmí òun tó ń wò fi gbọ́n tí ẹ̀ ní pé òun bí ní pé tíra tó ń kà Lárúbáwá náà fi kọ́ òun wá sígbà tó pé Lárúbáwá náà fi kọ́ òun, ó ti Ó ti yanjú nù, kó mọ̀ pé wọ́n kọ́ Lárúbáwá, kò sọ fún wa pé àwọn mùsùlùmí gan ló kọ́kọ́ kọ́ in the first place. Ṣe bédè ní Lárúbáwá? Bíbélì tán kọ pẹ̀lú èdè Lárúbáwá, wàláhì mi ti rí rí dáadáa tí mo tún kà gan. Èyí tó já àgékù rẹ̀, ẹni ó tún gbélé mi lọ́gbẹ́ ìwọ náà ní ìlọ́wọ́. Bíbélì èdè kí náà fi kọ́? Ní Lárúbáwá. Ǹjẹ́ a mọ̀ pé in Jesus' name, jẹ́ àmọ́ lè sọ Lárúbáwá? In Jesus' name we pray. Tí a mọ̀ ká lè sọ Lárúbáwá? Ọkùnrin kan jáde láìpẹ́, ọmọ Yorùbá ni, ó kéwú dáadáa. Ó wá fẹ́ establish pé Christianity lójú ọ̀nà, pé Islam ń ṣojú ọ̀nà. Ó wá ní òun mùsùlùmí lòun, òun sì kéwú. Tó bá sì pé kéwú lẹ́nu lóòótọ́ ní tán fi máa fà ńlẹ̀ Yorùbá, ẹ̀rù ó bá kálukú pé eléyìí mọ́ kéwú. Ó sì fẹ́ bẹ̀rẹ̀. Tẹ́yìn bá fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, bísmì kí lẹ́yìn máa ń wí? Bismillah, ayú ẹ̀kọ́ ni. Ẹ bá fẹ́ kí Al-Qur'an ní bismillahir rahmani rahim. Òun dẹ̀ ní bismil masih. Bismi, ìtumọ̀ bismil masih tó sọ Lárúbáwá ni pé in Jesus' name. Ìwọ kan wá ní ẹ̀kan sí ẹ̀kan ẹ̀ bọ́ wájú, ó kàn ní pé bismil masih. Wà ẹ̀rẹ́ bismil ẹ̀rẹ́, masha Allah, afá yìí mọ̀ kí ó gan. Èdè ní Lárúbáwá. Àwọn ọ̀tá ti wá kọ́ ṣe láwọn tó ń pè ní àwọn al-mustashriqun, àwọn orientalist tẹ́rí tán mọ́ ń sọ, wọn kọ́kọ́ kọ́ Lárúbáwá náà. Lárúbáwá yẹn náà wá ń fi ń kọ ọ̀rọ̀ tán fẹ́ fi gbógun ti Islam. Tíra kan bí wọ́n pè ní Da'iratul Ma'arif al-Islamiyya, Encyclopedia, Islamic Encyclopedia kìnnìkan, Da'iratul Ma'arif al-Islamiyya. Àwọn àfáà Jami'atul Azhar wọ́n ṣàwọn gbìyànjú kan lórí kìnnì wọn. Ọlọ́run bá san wọ́n lẹ́san bí yìí. Àfáà, la hawla wala quwwata illa billah. Wọ́n kojú bọ́ tàn Islam, wọ́n sì dojú gbogbo ẹ̀rú. Ó lẹ́ẹ̀mọ̀ ní táwọn èèyàn mọ̀ ká, wọ́n fi rí nǹkan sọ̀sọ́kúsọ pa àwọn sàhábà, sọ̀sọ́kúsọ pa àwọn anybody náà lè sọ̀sọ́kúsọ pa àwọn mọ́nísì, torí pé àwọn ọ̀tá ti kọ ìkọkúkọ síta pẹ̀lú èdè Lárúbáwá, pẹ̀lú èdè èbó. Ó dà ń jẹ́ mọ̀ pé Al-Kùránì Yorùbá tí ó kọ́kọ́ wọlé Yorùbá, mùsùlùmí kọ́ ló translate ẹ̀. Rẹ́fúrẹ́ǹdì kan ló kọ́kọ́ tú Al-Kùránì sédè Yorùbá. Ẹ dákun, ìtú Al-Kùránì sédè Yorùbá, ṣé Ìsìláàmù náà ló sì fẹ́ ràn lọ́wọ́? Tí ó bá ràn Ìsìláàmù lọ́wọ́, òun ó kọ́kọ́ jẹ́ ẹ kí ló sún débi ń tú Kùránì sédè Yorùbá? A lè mọ̀ pé wọ́n ní plan. Tí wá rí kí ní ìbíyàn bá jòkó dáadáa, àwọn àfá Ìsìláàmù tán ń kojú àwọn nǹkan ìmọ̀ náà wá ná o. Ìmọ̀ òun làwọ̀ wá sí gbìyànjú lórí ẹ̀mọ́lẹ̀ ní ogun wá ń jà wá, èyí náà jẹ́ ọ̀kan. Bákan náà, àwa tá a jẹ́ Ahlus Sunnah, ẹ wá dákun torí Ọlọ́run, ẹ̀bẹ̀ lílé yóò, mo fẹ́ appeal. Ẹ jẹ́ á máa ṣe sùúrù fúnra wa. Ẹ jẹ́ á máa ṣe kí ni jama? Sùúrù fúnra wa. Tẹ́rí àwa yìí náà lájọ sí o. Tábà ní ká máa kó àwọn alùsùnà jáde, ẹ̀yin lẹ kéré jù gbogbo ayé, one. Ẹ̀yin lẹ tún wá máa ń kéré jù ní gbogbo ìlú tẹ́ bá wà. Ìmọ̀ bóyá lómi observe. Nísì bí gbogbo Ṣakí ti tó yìí, ọlọ́mọṣà bá wa san bàbá wa lẹ́san lóore. Wọ́n ti ṣe gbẹ́jú pọ̀ ní súnà o. Ìjọ mo wá Ṣakí ní àìpẹ́ yìí, kò tí jù bí ọ̀sẹ̀ mélòó kan lọ. Táwa rí jòkó ní ẹ̀dùn, ṣé ẹlọ́rẹ̀ rẹ́ǹtì àwọn èèyàn ní abẹ́yà alùsúnà náà ní àṣẹ́bẹ́yìn náà rí jòkó? Ó dá ẹjẹ́ fi jòkó ọjọ́ òun lẹ̀, ẹ wò jòkó tàwà yìí nìsí. Àwọn abẹ́yò lálẹ́ rò pa àwọn lè mọ́ bẹ́ńbì. Ẹwù bá sì pọ̀ tó jẹ́ pé ìgbìyànjú àwọn kan ní báyìí. Àfáàsúnà kò wọ́ débìt kó rí jàmá tó pọ̀ lọ báyìí, kó wá rò pé ìfẹ́ tó náà ló ti wọ́n wá. Àwọn kan ti ṣiṣẹ́, wọ́n ti mọ́ súnà. Àmọ́jẹ́ rí bẹ́ẹ̀ ti pọ̀ tó ta fẹ́ lè wọ 1000 àbí ká lè yìí. Bá ti pọ̀ tó yìí, jàmá, tán bá jù wá sáàárín àwọn tọ̀hún, àpàrẹ́. Àbá ní parẹ́ jàmá. Ok, ẹ pé mọ́sálásí ní mọ́sálásí gbogbo alùsúnà, ayú ẹ̀kọ́. Táwọn bá láwọn fẹ́ kọ́ mọ́sálásí gbogbo àwọn áhálù tàwọn, ẹgbàgbé kìí ṣe ìbéèrè ti gùn tó fẹ́ dàbí odidi éka mi, odidi plot méjì. Tó bá yẹ pá wọn ní, pé odidi éka kan ni wọ́n fi kọ́rú ẹ̀. Ẹ kéré jọjọ.
Tẹ́ríbẹ̀ tí wá kéré ohun ẹ máa mọ̀ pọ́ mọ́ nìyàn lẹ́yìn Ahlus Sunnah. Kò sí bí ẹ ti lè ṣe ṣe yóò lè perfect. Kò sọ́gbọ́n ẹ máa kó sí mistake kan, ẹ kó sí mistake méjì. Àwọn tó bá sì ń já àfáà láàrin yín náà, wọ́n máa kó sí mistake kan, wọ́n máa kó sí mistake méjì. Ẹ wá máa ṣe sùúrù fúnra ẹni ó bá ṣàṣìṣe. Àwa ò ní ní ẹ fọwọ́ ra lórí o, torí kò sínú ìlànà súnà pé ẹni ó ṣàṣìṣe ẹ fọwọ́ ra ní àmẹ́ ẹ ṣe sùúrù fún ẹ pé á ọ sì sọ̀rọ̀ báyìí lánàá, ọ̀ ìfura ní ìgbẹ̀yìn kírun lẹ́ẹ̀kan ẹ wá ṣe báyìí, àmórí yín tẹ́ ṣàlù àlá, ẹ̀yin náà tún wá ń fọwọ́ sẹ́nu báyìí. Ọmọ pé ní torí àwọn kíní nǹkan míì máa wà, a máa rò pé nǹkan clear sáwọn èèyàn gbà míì ni o. Ẹlòmíì tí wọ́n múra kankan kò clear sí ni, bóyá ń dọ́tọ̀ ọba fẹ́ rí hàn pé wọ́n gbé ẹ̀ẹ́ ah ìṣàrò kébí kíní ti wá rí rẹ̀. Àmọ́ ń gbà tó ṣe sùúrù fún ọgbẹ́ gbígbóná, òun ló kàn bọ́ tú síbòmíì náà ni pé tí ìbá ṣe pó ní kí ìta mi, àá kí mo tí ì ṣe nísìn, ṣe bí yóò sọ fún mi ni. So ìwọ fojú pé òun yẹ kó mọ̀ wò ọlẹ́ mọ́, òun náà fojú pé yẹ kó mọ̀ pé òun ò mọ̀ wò òun, òun náà rí wọn náà alábòsí. Wàhálà dé àbí wàhálà òde? Ẹ dákun, a ní ìdí pẹ̀lẹ́pẹ̀lẹ́. At the same time, kìí ṣe bí kárí bàjẹ́ ká mọ́ lè sọ pé ìbàjẹ́ rèé o. Àmọ́ ọ̀nà wo la máa gbà fi sọ fúnra ara wa? Àwọn fìtínà tú wàhálà jàgbàjàgbà yìí, ó tó gẹ́ àbí ó tó gẹ́ jẹ̀mọ́, ó tó gẹ́. Òdodo ọ̀rọ̀ gbọ́dọ̀ rinlẹ̀ pódòdó rèé, súnà gbọ́dọ̀ rinlẹ̀ pé súnà rèé, a sì gbọ́dọ̀ ṣàlàyé rẹ̀. Àmọ́ o, ud'u ila sabili rabbika bil hikma wal maw'izatil hasana wajadilhum lillati hiya ahsan. Tí a rẹ̀ pé wajadilhum hum àwọn onírìfàsí, àwọn oní àwọn alùsúnà, àwọn alùsúnà kọ́, àwọn tá nábì ó já dálá pẹ̀lú ńjọ́ náà, àwọn tí wọn ò tí ẹ̀ tí gbà síláàmù débi tí wọ́n gbà tán bá lè sọ fún ànábì pé wajadilhum billati hiya ahsanu, ẹ dákun bò wá lẹ́ni tó bá jó ní súnà ẹgbẹ́ rẹ̀. Abùkátà sí ká pera wa lákìísí lórí eléyìí náà. Ọlọ́mọṣà tó ẹnì kọ̀ọ̀kan wá sí o. Sẹ́yìnbá tí wá wì í náà, ìwọ náà tán bá pè ọ́ lákìísí, mọ́ ṣàgídí mọ́. Ara àdánwò mi náà túnú mọ́ sáré wúra rẹ mọ́ pé àá ṣé mọ̀ pé mi làáfáà yín ni, ṣé mọ̀ ọ́ tíra kan bẹ àwọn alùsùn náà bùkátà sí kẹlọ̀ rí kalẹ̀ ni. Alfarqu bayna an-nasihati wat-ta'yir, alfarqu bayna an-nasihati wat-ta'yir lil-allamah Ibn Rajab al-Hanbali alayhi rahmatullah. Ipe ìyàtọ̀ ń bẹ láàrin afẹ́ ṣe wáàsí, afẹ́ pèyàn lákèésí àtàfẹ́ tàbùkù ẹ̀. Àwọn ọ̀rọ̀ kan wà ń bẹ tẹ́rí bá ti wá pàkíyèsí pé ẹ má tàbùkù ara yín, ẹ má yẹpẹrẹ ara yín torí pé fẹ́ pé lákèésí. Bẹ́ẹ̀ náà tún wá pàkíyèsí ìwọ náà pé ìwọ náà má wàá torí pé wọ́n tàbùkù rẹ, àkíyèsí tán pé ọ̀sí tí wọ́n náà mọ̀ pé òdodo ni kọ́ wá lọ nígbà ẹjọ́jọ́ lábòsí náà nù. Ohun tó yẹpẹrẹ rẹ tí ò fi kí wọ́n pè ọ́, ó ṣe kí ni? Ó ṣe jàǹbá. Ìwọ náà tó wá pè lákìyèsí tó wá rẹ̀ pé ah, òdodo sì ló sọ, ó kankan mi ní àbùkù. Ìwọ wá gbòdodo lọ́wọ́ rẹ̀. Tó bá wá bẹ́ ṣèṣe alùsùnà parí, ó tún wá foríjì ń bi àbùkù tó kàn ọ́. Káwá ní ọ̀ wá lè ṣe parí pé ìjọ mi ènìyàn wá gbé wọn náà, àbùkù ni ẹ wá jọ ní kí wọn náà rò pọ̀ fẹ́ kọ́, àmódodo tó pè ọ́ sí wọn náà gbà á. Àmọ́ṣẹ́ ìbàdánwò tó kàn wá nísìn, ẹnìkan ṣàṣìṣe, ẹnìkan wá fẹ́ pè lákìísí, kò wá farabalẹ̀, ó gbé gbóná, ó gbé lọ́nà kó tàbùkù ìjọmọ ọmọlúwàbí rẹ̀, ó fàbùkù kan ṣe pé òun ti ṣe, ó ti kòkù. Ẹni wọ́n pè lákìísí òun náà wá rí òdodo tẹ́nìyẹn ń sọ pé á òdodo ló sọ, àmọ́ èyí tí ó fi ronú sòrodo ó kàn wá lọ dúró ti ẹnu àìfi pẹ̀lẹ́pẹ̀lẹ́ pé òun ibẹ̀ ló wá dì mú. Ṣe pé tó bá tiẹ̀ wá bínú ìjọ mi yẹn pé ó wá ń bú mi, ó wá ṣe pé kò bá dáa pọ̀bí tá àdánwò wá gbé wa lọ nísìnyí pé in tó ṣe tí ò dáhùn, tóun náà sì mọ̀ pé kò dáhùn, yóò kàn mọ́ lọ́wọ́ àwọn àfáà kan táwọn náà ti ṣe irú àṣìṣe òun rí, àbí tó ti ṣàṣìṣe mi, yóò kàn lọ mọ́ kó wọn jáde ní ẹgbẹ́ wá sọ tèmi nísìn. Ẹ̀kíní tó náà sọ pé Ọlọ́run ò sí lókè nǹkan tí ẹ pángbà tó sọ tiẹ̀, Kíní tó náà wá sọ pé kíní kan kọ́, kíní tó náà wá sọ pé kíní kan kọ́, ó bá di pé gbogbo àwọn tó dàbí àṣìṣe àwọn àfá abátúntúbọ̀ ta, nítorí pé wọ́n fẹ́ dìfẹ́ǹdì ara tiẹ̀, ó wá ń tú àṣírí àwọn àfá àtọ́lọ́hun ti bù. Ọlọ́run kó ṣàánú wa o, Ọlọ́run kó ṣàlékún àgbóyẹ̀sí fún wa o. Ẹ dákun, olórí gbogbo ọ̀rọ̀ mi tó rà ti fẹ́ ju fèrè ilẹ̀ báyìí, ṣe níbi tó ti lọ àti ibi tí mo fẹ́ padà sí, òun náà níbi ọ̀rọ̀ al-madha al-ilm, ìmọ̀ ni ó. Ẹjẹ́ agbájúmọ̀ ta'alluman wa ta'alima, ká gbájúmọ̀ ní kíkọ́, ká sì gbájúmọ̀ ní mímọ̀ fi kọ́yàn. Ká gbájúmọ̀ ní kíkọ́, ká sì gbájúmọ̀ ní mímọ̀ fi kọ́yàn. Wa akhiran, níparí, àwọn àfá oníjàlàbí, àwọn àfẹ́ ẹlẹ́bọ, wọ́n ti wá pọ̀ ń gbòrò. Ẹ̀yin alùsúnà náà lẹ́sì lè yanjú wọn, ẹ̀yin lẹ lábẹ́rẹ́ wọn lọ́wọ́ tẹ́lẹ̀ mọ́ fún àwọn àlè ó mọ̀ tí fáírọ́ọ̀sì wọn ò fi ní kọ́ àwọn èèyàn lọ. A ti ń gbọ́ nínú wáàsí wọn nísìn láwọn àfọ́ òní jálàbí, àwọn àfẹ́ ẹlẹ́bọ. Wa wallahi alladhi la ilaha illa hu, mo rẹ́ ni tó sọ pọ̀nyàn pọ̀nyàn báyìí ni o, wípé ẹnìkan wá ní pé ká mọ̀ gbára Ọlọ́run, èmi ò lè gbára Ọlọ́run ọba kankan o, ìṣe ogun tààrà, wallahi tallahi thumma billahi alladhi la ilaha illa hu. Ó sọ pọ̀npọ̀nyàn ni. Kódà ibi tí alágbàkò rẹ̀ wá bá tiẹ̀ dé, ó ní àwọn ànábì Ọlọ́run gan ò gbára lọ́lọ́run. Inna lillahi wa inna ilayhi. Àfáà ni òun, olómi òkúta ní ìbẹ́ lọ ni oníbalógun àwọn ilé tèkété. Ìròrí yìí ó tún wá dọwọ́ rẹ̀ lẹ́yẹ nìkan tó wá táàgì mi síbi fídíò kan, àwọn ọmọ ọ̀dọ́ kéékèèké báyìí, ọmọ kéékèèké ìkan wé láwà ní bẹ́ẹ̀bẹ́nu wọn báyìí. Ìgbà tí yìí náà sọ déédé ọ̀rọ̀ yẹn gẹ́lẹ́ lòun náà sọ, ó ní àwa ń ṣe oògùn. Fídíò ọ̀hún èèyàn kan tó ti wá sẹ́ndẹ̀ sí lórí WhatsApp, lórí fóònù, bóyá fóònù tí mo mú dání yìí náà ìtì àwọn mọ̀, èèyàn kan tá ti sẹ́ndẹ̀ sí lórí fóònù lálẹ́ yìí náà, ó ní àwa ń ṣe oògùn tààrà, àwa ò gbára lọ́lọ́run tí ọmọ ogun, àwa ń ṣóògùn. Ẹ dákun, àwọn ilé yìí náà, àwọn náà ti ń gbérí o. Kódà àwọn náà ti ń wá báwo làwọn ṣe fẹ́ máa parọ́ láti lè fi establish. Nísìnyí wọ́n ti lánàbí oníjàlàbí lánàbí. Ìkánú àwọn àgbàlagbà wọn alágbára náà, ìgbà tó ń wó sọ ti ẹni kódà ànábì ní gbérí ọdẹ, ànábì ní gbérí ọdẹ, sáàmọ́ gbérí ọdẹ, àwọn kíní aṣọ ògùn táwọn àbìjá máa ń wọ̀, ẹmọ́bìnrin àbìjá, ọrùn àbìjá lèmi tí mọ́ rí ní irú àwọn aṣọ kéèyàn mọ́ láànábì náà nírú ẹ̀. Ẹ̀dàkùn, kí láànábì ó fi ṣe? Ó láànábì gan ṣe jálàbí, ó ní jálàbí sí lànábì lẹ́nu rẹ̀ lọ́hùn. Ẹṣẹ́ Ọlọ́run jẹ́ pẹ́fà lórí dára lẹ́nu rẹ̀ lọ́hùn, ó yẹ̀yẹ́ rẹ̀. Àwọn náà ti wá fọ́n síta ló fi ẹ́sì pé in tí ń bẹ wájú ẹ̀yà alùsùn náà lágbára fa, ó lágbára fa. Àwọn yóò náà ti wá bọ́ta, àwọn náà sì ń kó ẹ̀rí wá, àwọn náà láwọn ń kó ẹ̀rí wá. Wọ́n sì mọ́ àwọn ọ̀rọ̀ lórí pé ẹlòmí ó gbọ́, ó sì make sense létí wọn. Ẹ ò tọ̀rọ̀ làwọn pípò yìí sọ, kò sì sóò tọ̀rọ̀ mẹ́ẹ̀. Ó dá ìkànnì wọn gbà tí ó sọ ó ní ẹ máa tán bá tí ẹ̀kan bá ti wá gé orí èèyàn, ẹ máa bó ti sọ́nù ọ̀nà ìyá alágbára náà náà ni. Ó ní tí ẹ̀kan bá ti wá gé orí èèyàn, ẹ máa nu jálàbí ni. Ẹ bá kẹ́nìkan tún gé orí obìnrin, ẹ lò jálàbí ni. Tàwọn sọ fí pé jálàbí ni jẹ́ kán gé orí èèyàn, orí rẹ̀ ò dáa, wọ́n ṣe bá gbọ́ ni. Ìwọ náà, àwọn àfáà tánná mú tánná ń gé orí èèyàn, ó ní kí ni wọ́n? Ó ní jálàbí ni wọ́n náà. Àwa la ní jálàbí ní, àwa la parọ́ mọ́ jálàbí ni, àbí ó bọ́ sí jálàbí fún rẹ̀? Jálàbí náà ṣe débẹ̀. Ẹ̀dá oníjálàbí tó lè, ẹ̀yin oníjálàbí ní ìpanupọ̀ lórí kinní kan. Torí balógun wọn sọ ni ngbàgbà wá sí. Ó ní òun ò gbà kéèyàn gé orí èèyàn, òun sọ yìí òun. Ó wá ní ṣùgbọ́n tó bá rí ọ̀gá, jó ọ̀gá.
Ká ní músù ló kàn, jó músù. Ẹ dákun, ẹni ó lè gbé agbada kaná. Ṣẹ́wọ̀n pé músù ó tọ́mọ àkókò àbí ò tọ́mọ àkókò? Ẹni ó wá lè jó músù láàyè, bọ́wọ́ rẹ̀ bá bọ ọmọ àkókò, yóò jó àbí ò ní jó? A sọ̀rọ̀ mọ́. Yóò jó náà. So ẹ̀yin tẹ́ ẹ ti ń jó músù, ẹ jó eré èèyàn. Ẹ ti ń jó eré èèyàn. Èyí tán mú lọ́nà ṣàkíyà yìí tán ló tó kún obìnrin àbá ogun, oge ogbẹ́ sọ̀rí sọ̀rí, oge apá, oge tán, oge ogbẹ́, àwọn àbá ń jẹ́rìí sí. Oge ogbẹ́. Tí a nígbà àwọn ọmọ tí wọ́n tún ọ́fíìsì rẹ̀, ọ́fíìsì oúnjẹ alábí ní mọ́ rí bó ti rí. Ẹ̀yẹn dé ọ́fíìsì àwọn sàmáhàtò dọ̀tọ̀, àsán tíra lẹ́bàá mẹ́. Ẹ bá dé ọ́fíìsì àwọn bàbá náà nísìn, tíra lẹ́bàá. Ẹ lè bá sọ pupa, abadan. Ọba dé ọ́fíìsì tèmi náà, kí ló bá mẹ́? Tíra. Ọ ní bá sọ pupa. Ajá mọ́ ọ́fíìsì tí náà wá. Ọ̀ọ́dì aṣọ pupa, ọ̀ọ́dì aṣọ funfun, ọ̀ọ́dì aṣọ dúdú, ọ̀tún rẹ̀ sù gan, tán tapó sí. Ṣé bá ti máa bá Ìsìláàmù lọ náà nù? Ẹ̀yin tẹ́ ẹ sì bá wọn, irú àwọn wọ̀nyí, ẹ̀yin tẹ́ ẹ lè ṣàlàyé ọ̀rọ̀ yẹn, alùsùnà náà ni o. Ìkànnù wọn tó lóun ti di mufti nísìn. Olóṣèlú kan wá sọ̀rọ̀ pé ẹ̀yin àfá, owó lẹ́yìn náà wá wá, ẹ wá ń jórí èèyàn, ẹ wá ń ṣe kíní kan, ẹ wá ń ṣe gbá. Ìgbà tí ó sọ̀rọ̀ ní àwáwí, ìwọ wá ní wọ́n ń gé orí ẹni wọ́n lórí rẹ̀ só dáa fún tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ṣé pé ìtumọ̀ rẹ̀ ni pé ẹni tí ò bá ti dáa fún alẹ́ lo ayọ̀. Ẹ máa bí wà láwà rí o. Tàwa lẹni, kí ni definition ẹni tó dáa fún? Kí ni definition ẹni tó dáa fún? Kí la máa fi wọ́n? Ẹ padà ní pé automatically kò sẹ́ni tá lè lò ní ẹ o. Because ta lẹni tó dáa fún? Tẹ́bá lẹ́ni ó lówó ni ẹni tó dáa fún, wà ní owó ló ní. Èló lówó rẹ̀ ó tó, ká tó gbá ìgbà tó owó rẹ̀ ti tó bá yìí o, ó ti dáa fún. Irú àwọn ọ̀rọ̀ báyìí ń ti ń lọ nílẹ̀ Yorùbá. Agbára kíní yẹn ti weak tẹ́lẹ̀tẹ́lẹ̀, but àwọn náà ti jáde pẹ̀lú force. Ẹ̀yin alùsúnà, ẹ̀yin náà lẹ́ kojú ẹ. Ẹ má bẹ̀rù pé wọ́n gbé yín lọ sójú. Wọ́n lè fi yín sẹ́wọ̀n gbére, ẹjá gbàgbé ẹ̀. Wọ́n lè fi yín sẹ́wọ̀n kíni? Kìí sẹ́wọ̀n gbére. Kódà kìí sẹ́wọ̀n ọdún 10. Kìí sẹ́wọ̀n ọdún 2. Ọlọ́mọdé àkó sí wọn lọ́wọ́. Wọ́n kí ẹ má torí pé àwọn ilé yìí ọmọ ẹgbẹ́ àfà òdodo ọ̀rọ̀ gbọdọ̀ máa lọ. Àmìyàn náà wà mọ̀ pé kìí ṣe tó kù ní pé irú àwọn àbòsí tẹ́ ṣe fáwọn Sheikh Islam Ibn Taymiyyah al-Harrani alayhi rahmatullah nígbà tí wọ́n ṣẹ̀ká àwọn àbòsí tẹ́ ṣe fún wọn ni pé wọ́n lọ parọ́ mọ́ wọn lọ́dọ̀ ìjọba, ó wà mọ́ gbé wọn, wọ́n mọ́ tì wọ́n mẹ́wọ̀n. Tẹ́bá tí wọ́n mọ̀ pé irú ọ̀rọ̀ ni wọ́n fẹ́ gbégbà, gbogbo ẹ̀ náà àwọn olófin ó kọ yín. Ṣe lórí gbogbo ẹ̀ sáà ti mọ́ dà kọ wọn. Ọba ń gbọ́ bend your statement. Ọkàn wà nagijẹ kan náà ni ọ sọ̀rọ̀ rẹ lọ náà nù, pé èròjọ́ rẹ. Wá ní ẹ, ìwà sọ pé tó ní ẹnìkan, oníkan gé orí èèyàn, èmi ní bá yóò nìtọ̀, ó kọ́ ti ẹ lẹ́nìkan. Ìjọ ìyá rẹ̀ àti bàbá rẹ̀ bí ọ, ìwọ náà wá ń pè ní ẹnìkan náà sọ. Ọwọ́ àṣẹ ṣe èsì wá ní èsì ọ̀rọ̀ fún ẹnìkan tó láwọn sàábé ẹ̀dẹ̀wùrẹ̀ ni wọ́n kó wá bọ́ta kúrò lọ́dẹ competition. Kọ́ wá ní kí ló dé, kó ní ó ní èsì ọ̀rọ̀ fún ẹnìkan, ẹnìkan. Bàbá rẹ̀ ń jó bí ọ, ó sọ ọ́ ló kọgbọ́ ọmọ yìí ó sàmẹ́náwú ẹnìkan. Ó sọ bẹ́ẹ̀. Àmọ́ òdodo tẹ́ ẹ fẹ́ sọ, òdodo lè ṣe kí ni? Yóò lè lọ. Àwọn fẹ́ paná kódodo yẹn mọ́ lọ mọ́. Òun náà sì ń lo gbogbo àwọn ọgbọ́n tí wọ́n ń dá yẹn. Abẹ́lẹ́wọ̀n Allah subhanahu wa ta'ala bi mannihi wa karamihi wa izzihi wa fadlihi, kó mọ́ sí àti àlékún ìmọ̀ àti àlékún àgbọ́yé ẹ̀sìn kọ̀ọ̀kan wa. Àmọ́ ẹ̀rí kí ń pàrà rẹ̀, àní gbogbo ẹ̀ṣẹ̀ níbo ní ká padà sí ìmọ̀. Kẹ́nì kankan mọ́ rò pé òun dàgbà, ọ̀ dàgbà jù. Àní mọ̀ bí ó tún wá lágbára dé nígbà, àní tó ọ̀bá tún wá ní ìmọ̀, ọ tún wá lọ kọ́, ọ wá mọ̀, ìmọ̀ wá yí ọ, oríire ìmọ̀ ọ ti ṣe. Torí pé ẹnu pọ̀ ń lọ lé kéwọ̀ ń wá mọ̀ káàkiri iná ilẹ̀ pàlìjẹ́ náà lọ tí ń sí kalẹ̀ fún ara rẹ̀. Man salaka tariqan yaltamisu fihi ilman sahhala Allahu lahu bihi tariqan ila al-jannah. Ẹni bá la ọ̀nà kan tí fi ń wá ìmọ̀, àtọ̀ ọ̀nà tó ọ̀nà náà ni ó tọ̀ dá àlìjẹ́nà. Ọlọ́mọṣẹ́ àti wà lọ́mọ àlìjẹ́nà. Àwọn bàbá wa imam, Ọlọ́mọṣà bá wa ṣàlékún dáadáa fún wọn. Ọdún tó lọ bá ti bá yín náà rí, walhamdulillahi alladhi bi ni'matihi tatimmu salihat. Ọdún ní náà ọ̀la tún wá pàdé. Ọlọ́run dákun, Ọlọ́run nífẹ̀ẹ́ lómi ìṣe yín o. Súnà láàmọ̀ yín mọ́. Ọlọ́run ní jẹ́ sí bídí àgbẹ̀yìn o. Ọlọ́run ò sì ní jẹ́ dá súnà papọ̀ mọ́ nǹkan míì. Bákan náà àwọn fadilatu Dr. Idris Abubakar Al-Ilori hafidhahullahu ta'ala wa ra'ah, àwọn ni onísábàbí wa fún talẹ́ yìí. Ọlọ́run mọ́sà bá wa san wọ́n lẹ́san lóore. Ọlọ́run kó gbà jọ́sìn lọ́wọ́ tiwọn náà, àtàwa àtàwọn al-ikhlas tọ́lọ́run fi máa ń tẹ́wọ́ gbaṣẹ́, Ọlọ́run mọ́sà bá dúgbọ́n ẹ̀ fún wọn. Àwọn bàbá wa táwọn náà tó wá jókòó, Ọlọ́run bá san ilẹ̀sùn lóore o. Gbogbo jama masalasi Ahlus Sunnah wal Jamaa, ó dàgbé international, ẹmọ́ bí international kún, ṣe international Ahlus Sunnah mosque àbí ibò ní ó ní báwọn dòkítọ́rù tí wọ́n ń wí ní o. Ok, school ń bẹ tí ń jẹ́ international. Ah, ibi èmi gbọ́ sí ni pé ok, international mosque àwọn Ahlus Sunnah àtẹ̀sẹ́ rí pé ó dákẹ́ ìwọ̀n la ọ̀rọ̀ gbà mí. Abẹ́lẹ́ Allah subhanahu wa ta'ala, mọ́sálásí náà Ọlọ́run ní jó dáwóró. Ìdùnnú àti ìwúrí ló jẹ́ káàrí pé jòkó súnà àwa ń bá dúró èèyàn tí ń lọ bí ẹgbẹ̀rún yìí. Ìdùnnú náà àbí ìdùnnú kọ́? Ọlọ́run ò ní fi àdádálẹ̀ tù yín ká o. Ìran àwọn aládàádálẹ̀ inú wọn ò ní dùn sí bí àkójọ yìí ti wà yìí. Wọ́n máa wá kí làwọn lè jùlẹ̀ tí kálukú máa rán. Ọlọ́run ò ní jẹ́ rí nǹkan jù sí yín láàrin. Ẹnu yín ọlọ́mọṣẹ́ àjọmọ́ kò ala tawhid wa sunna. Ẹ bá ti wá rí gbogbo àwùjọ táwọn alùsùnà wá wà lẹ́kọ̀ọ́ ní Ìlọrin, Ìbàdàn, Òṣogbo, Ògbómọ̀ṣọ́, Ẹdẹ, àsọ̀rọ̀ débi Ẹdẹ oní ìrọ̀lẹ́ yìí, Ẹdẹ àti gbogbo àwọn ìlú tálùsùnà wà. Abẹ́lẹ́ Allah subhanahu wa ta'ala, Ọlọ́run má ṣe àjẹnu wọn kò lórí òdodo. Ọlọ́run má ṣe àjẹnu wọn kò lórí òdodo. Ọlọ́run má ṣe àjẹnu wọn kò lórí òdodo. Kẹnu wọn má kò lórí irọ́ o, kẹnu wọn má kò lórí ànù. Èyí tí wọ́n bá fi panupọ̀ lórí ànù, Ọlọ́run má jẹ́nu wọn kò láyéláyé. Ìpanupọ̀ tí wọ́n bá ní jòjẹ́ ala al-haqqi wal huda. Wa salli allahumma wa sallim ala abdika rasulika Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
جزاكم الله خيرا وأحسن الله إليكم. Àǹfààní ọlọ́kọ̀ kan tí ọba lè. Insha Allah ta'ala, a máa gba ìbéèrè méjì sí mẹ́ta wọlé nítorí ìdí ìmọ̀ náà ni tàbá sì ti wà nídìí ìmọ̀, ìmọ̀ yìí ìbáàdà ni, ìbáàdà ni. Ọba àlejò láti níbi wà lọ́wọ́ bàtà àtà yá ti ẹgbẹ́ yẹ̀kí títí tá a kúkú náà ni. Ètò ọba àlejò láti kọ́kọ́ alálẹ̀ tòní àbí ọba àlejò àkókò jẹ́ ìbàlejò ọdún fún wa. Òun ni láti gbọ́ yìí, ètò tí ó ṣe sábàbí tí ọba àlejò láti lọ sábàbí tí wọ́n tún fi wà pẹ̀lú wa ní orí òní. Òun ni ètò láti bẹ̀rẹ̀ láti jẹrin tó sì ṣe pé nípa àmọ́ náà ni. Ẹ dákun, ìlú yìí, ẹ dákun, àwọn tí à ń pariwo, ẹ dákun. Ìlú yìí tó ọba àlejò láti ṣe wáyé, ó jẹ́ ìlú tí ọba àlejò láti ti ní ká máa nífẹ̀ẹ́ rẹ̀ láti gbà tí a ti rí bí ètò ìlú náà ṣe rí. Ọba àlejò wá wọlá títóbi rẹ̀, wọlá pé inú sí olóore tí a máa ṣe náà ní kíyàn nífẹ̀ẹ́ sí, kó gba ìnífẹ̀ẹ́ sí yẹn, kó gbà lọ́wọ́ wa, kó wá sí ma tí ó sì wá láǹfààní ayé àtàkìyàmá. Àti bẹ̀rẹ̀ náà nù láì ní owó kan níbì kan, láì ní agbára kan níbì kan, àmọ́ gbogbo abẹ́lẹ̀ ní pé àdábàá ìwà abẹ́sẹ̀ kankan àbí ká ní kọ́ bá ní ká bá wa sí wallahi alazim. Tí èsì pé báyà wọn kàn ní pé ẹ sáà máa ṣe, ẹ sáà máa ṣe kí ni àwọn kọ́. Nínú wa bí dùn pé tó ọba àlejò látó ní ká máa dá lẹ́mìí ìgbà fẹ́ ṣe dáadáa. Akànbẹ̀ ọba àlejò ọba jẹ́ pé ìkíláàsì ti wà níbẹ̀ fún wa láti bẹ̀rẹ̀, ọba náà mọ́tò sàlékún ìkíláàsì fún wa. Tó bá kú síbi kan bẹ́, ọba àlejò la kó ṣàánú fún wa. Èyí tá a ṣe tí ò ní sí ìkíláàsì bẹ́ẹ̀, tí ó fi jẹ́ ìbálẹ́jọ́ fún wa lọ́dọ̀ ọba àlejò la, kọ́ba náà sẹ̀ má wulẹ̀ já rí sọ pé bóyá à ń ṣe kó má jà mọ́ náà rẹ̀. Ẹ̀hìn nítorí bẹ́ẹ̀, èyí tó tóbi nínú àwọn ọ̀nà ibi táwọn wò pé gẹ́gẹ́ bí ìdábàá gbogbo yìí tá à ń dábàá, ọba náà bá wa sí tí èyí sàgbára wa kọ́ ọ̀dà tá a ní ọ̀nà kan, ọba náà sì mú wa. Ẹ̀hìn àrí kọ́ lọ́dọ̀ àwọn afáwa kan, ọba náà sì kọ́ wa ní sábà san wọn lẹ́sàn-án rí. Sheikhul Islam Ibn Taymiyyah rahimahullah máa ní pé man arada an yakuna Gbára lé Allah subhanahu wa ta'ala púpọ̀. Ẹ̀já gbìyànjú ká sì máa gbára lé ọba náà, yóò sì ṣe máa náà fún wa ní ìrọ̀rùn bí ní láì ta'ala. A ti sọ̀rọ̀ nípa i'dadul ulama program yẹn náà, ọba àlekẹ́lá tó ní pé ìlú Ṣakí ni láti ṣe program tó ṣe pé èmi ò fẹ́ rí irú rẹ̀ rí, ibi àwọn èèyàn kọ́ ìmọ̀. Èyí tá a ṣe nígbà kan, Sahih Bukhari, ìlàjì Sahih Bukhari, àṣẹ ẹ̀sáàmù rẹ̀ látàárọ̀ títí di ìṣá. Wàláhì, mo fi kúlẹ̀ ṣàbí 30 lẹ̀. A sì parí ìkíní nínú Sahih Bukhari lásán nù. Àwọn first batch ti lọ, second batch ti lọ, third batch ní lọ lọ́wọ́ báyìí ní Sudan. Àti ní tó lọ ní Turkey. Tó ṣe pé àwọn ayẹlẹ́ pé àwọn oníbídí, àwọn oníbídí ọgbà wọn padà sí títà fi títí Turkey náà ni. Báyìí ó tún ti lọ ní Gambia, ti lọ, ètò ti lọ lórí ẹ̀ ní Gambia, ní Tanzania, ní ti Nàìjíríà. Ìgbà táwọn àtúnṣe náà, Ṣakí làwọn fẹ́ gbé wa. Sẹ́yìn pé àrùn akátá dàbí àrùn kan rẹ̀ báwo tí wọ́n rán kẹ́ àwọn àbí ọba àlejò akóse ní rọrùn kí ìpín ti Ṣakí náà kó pọ̀ bí rẹ̀, torí pé programu náà ó dìgbà tó bá bẹ̀rẹ̀, àwọn yóò torí ìmí ò dàbí kíni. Bẹ́ẹ̀ sì ni òun láti gbọ́ yìí, ẹ̀mí owó sí lọ́wọ́ wa ni, ẹ̀mí owó sí lọ́wọ́ wa ni. Kì í ṣe bóyá àmẹ́tò àbí àkọ́ àìmọye kọ́sìsì tá a ṣe lórí ètò, àmọ́ pọ́blẹ́mù ti bẹ́ẹ̀ ni pé ìwọ tó wá gbé ẹ̀mí rẹ̀ sí lọ́wọ́ rẹ̀, tó sì mẹ́pẹ́ kankan mẹ́lẹ̀ tó lè fún àwọn àlọ́mọ, tètè dálẹ̀ kó tó kú. Sèbá nẹ́bí sọ̀rọ̀ lánàá pé tó bá ní ẹjọ́ ayé pé àlùkìyámà fẹ́ ó ti tó, ó sì ní kankan tó lè gbìn láàrin ìṣẹ́jú kẹsẹ̀ pé kó gbìn, torí pé nǹkan tá a wà náà ní pé ìwọ sáà ti fi orí pa rẹ̀ lẹ̀. Ìmáàmù Al-Hariri ní pé simsimatan tahsunu atharuhu washkur liman a'ta walau simsimatan. Ẹni pé simsimatan, ìwọ náà fi àmì lẹ̀, ìwọ náà fi àmì lẹ̀, orí pa lẹ̀, tahsunu atharuhu. Bẹ́ẹ̀ sì ni àwọn orí pa dáadáa tó bá filẹ̀ yẹn yóò dáa. Washkur liman a'ta, wá dúpẹ́ fún gbogbo ẹni tó bá ṣe kí ni wọ́n lọ simsimatan, ẹni tó bá fún ọ tó dà bó ṣe bí ọmọ símsím símásímù ni wọ́n pè ní èèwọ̀. Àwọn Haúsá wọn ni lọ́dọ̀ wọn pè ní ríní. Ọmọ ayé ọmọ rẹ̀ báyìí ọlọ́kùnrin tó ọmọ ọkà bàbà bíi mẹ́rin rẹ̀ òun yóò fẹ́ tó ọmọ ọkà bàbà kan. Wọ́n ní pé tó bá fún ọ ní nǹkan kékeré báwọn náà dúpẹ́ fún un. Nítorí bẹ́ẹ̀, à ń dúpẹ́ fún Allah subhanahu wa ta'ala, lẹ́yìn náà à ń dúpẹ́ fún àwọn Sheikh Abdul Hakim tí wọ́n kọ́ wa lọ ní ọdún tó lọ, tí èsì bóyá owó kan ní lani pé káwọn wá gbà, kí èsì kankan ní nítorí pé káwọn náà wá kọ́ sí kọ́ wa lọ́wọ́ rẹ̀. Ọ̀dọ̀ àwọn ọmọ ẹ̀yà àwọn Sheikh Al-Almari, àwọn Abu Mikdam, wọ́n tó ní táwọn wípé sí káwọn máa bọ̀ wá lọ́sẹ̀ tẹ́ bọ̀. Àwọn nípa ipe àwọn ètò tá a ṣe fún I'dadul Ulama, àwọn èèyàn wọn ti ń rí i pé oore tí bẹ́ẹ̀ èèyàn 10 lè pé wájú rẹ̀ lásán, instead kí àwọn 1 million wà wájú rẹ̀. Bẹ́ẹ̀ sì ni 10 yẹn ọba àlejò láti wọn bá padà lọ àǹfààní rẹ̀. Àwọn obìnrin tí wọn obìnrin wọn jáde wá, àwọn ìlú tí wọ́n ń wá sí àǹfààní lọ́dọ̀ wọn ti ń pọ̀, wọ́n ti ń pọ̀ jù. Àmọ́ àwọn ìlú wo ni? Àwọn ìlú ìta náà ní pọ̀, àwọn ìlú tí ìmọ̀ ti ń jẹ́ ìmọ̀ lọ́dọ̀ wọn. Irú Ẹdẹ, àwọn first batch wá, second batch tó ń wá nínú Ṣakí náà ní láàrin àsìkò mélòó, obìnrin tó ń wá, àwọn ìyàwó àfa àtàyànjú wọn wá kọ́ ẹ̀kọ́ ní ibi báyìí. Ìpín mélòó làwọn wá ti rí? Bákan náà ní pé kí ni àwọn àmì èyí tá a tó ṣẹ̀ṣẹ̀ sẹ́yìn, àwọn ìlú oníranran, ọ̀yẹ̀kẹ́ Kogi ni, Kwara, Ìbàdàn, Ọ̀yọ́, kítóni, Ogun State, Lagos, àwọn ìlú oníranran, Ọ̀ṣun State. Bẹ́ẹ̀ sì ni gbogbo ẹni tó bá gbọ́ lámìá yóò rí pé tòfíìkì ọba àlejò láti kásá nílé òun náà ní là ń jẹ, kí ẹ ṣe pé agbára kàkà kọ́. Torí pé báwọn akẹ́kọ̀ọ́, àwọn ẹni tí àwọn òkè báyà wọn ò ní gbọ́ tíra yẹn yé, wàláyà sì rí àpẹẹrẹ pé ọba àlejò láti pé ká máa gbọ́ yé. Pàṣẹ́ntéèjì tá a rí pé wọ́n gbọ́ yé inú wá sì dùn pé tó Alhamdulillah. Tó bá jẹ́ pé ìkíláàsì mẹ́bí ìwọ ọba àlejò lákọ̀ mọ́sà sí àlékún ìlọ́pọ̀lọpọ̀ fún wa. Ó jẹ́ àǹfààní fún ilẹ̀ Ṣakí pé àwọn àyàn tí wọ́n sórí ire nípa àjẹ àmú láwọn ìlú nílànà èyí títí ìmọ̀sẹ́ afẹ́kó tètè lé bá kó tún jálẹ̀ tó ṣe pé báyà àwọn yóò mọ sórí ire ayé àti àlùkìyámà níbi ìmọ̀ wa ni làwọn afẹ́kọ́ pọ̀ jù. Kọba alákòóso gbàdúrà wa gbogbo àwọn tó bá àlejò láńlò ní sábàbí káwọn náà máa kọ́ wa lọ́wọ́, kọba alákòóso bá àṣàlékún dáadáa fún wa. Àwọn tó ń bẹ nínú Ṣakí ni àbáwọn tó ń bẹ ní ìta, torí àìmọye àwọn àṣàtìsà táwọn náà kọ́ wa lọ́wọ́ tọ́jú ọmọ Ṣakí. Kọba àlejò lábá àṣẹ àlékún dáadáa fún wa. Má ṣe tó ti wá, kọba àlejò lọ́jọ́ jẹ́ pé àníyàn wa dáa ju bá a ṣe rán kan lọ. Àwọn tí wọ́n ṣe àwọn àfáà náà tọ́jú àwọn ọmọ ẹ̀yà rẹ̀ tán dúdú pẹ̀lú ẹgbẹ́ muasasa ibi àníyàn rẹ̀ yìí pé wọ́n rí àpẹẹrẹ pé yóò dáa ni, àbí wọ́n rí bá ẹ̀jẹ̀ káwọn náà ṣe wo kí ló kọ́ lẹ́jọ́ kọba àlejò bá ṣàlékún ní àlékún dáadáa fáwọn náà, kó bá ṣàlékún nígbàgbà fún wa. Nítorí bẹ́ẹ̀ barnamiju tá a wí ẹ̀ dáadúró la máa àwọn 60 sí 70 la fẹ́ fún ní scholarship. 60 yìí sì ni àti kéwu wọn ẹ̀kọ́ ẹ̀dá lọ́lẹ́ kọ́ ẹ̀kọ́ 10 years, ẹ̀kọ́ yìí 10 years òun la fẹ́ summarize fún wọn ní àárín 3 years. Àti ti sẹ́ni tètè bóyá kí ló kọjá Pé third batch ní sẹ́kẹ̀ni ní lọ lọ́wọ́ ní Sudan. 3 years sí ní program yìí, 3 kìíní 3 years ni. Àmọ́ bí ní ńlá ìta alábẹ́ni tó bá lè gbá bá ní ó ṣe kò ń gẹ̀ẹ́rẹ́, òun náà máa pẹ́ kan dára àwọn láàrin oṣù kan sí méjì mẹ́ta bí ní ńlá. Tó bákan náà ni àìmọye ìlú ẹ̀dẹ́ tá a pé bí ló wọlé jẹ́ tí wọ́n ṣe mú yẹn tètè ń ṣe mú láyà àwọn àìmọye tí wọn ò lówó lọ́wọ́, àwọn tí wọ́n sọ pé ẹ̀dá kan wà náà fẹ́ wá àlówó lọ́wọ́, báwo láti máa jẹ, báwo láti máa mú ní dààmú wa. A sì máa pé bí ní ńlá ìta bá dé Ṣakí wọ́n rí dáadáa dáadáa pọ̀ ní Ṣakí, ìlú ọ̀rá tí ó ṣe ọlọ́ra ni tó ṣe pé bóyá bí ní ńlá ìta làwọn àyà tí ìwọ́ tó bá ń wá ìmọ̀ tó ń lọ́wọ́ wá sí Ṣakí tó wà níbi títẹ̀ tó ní àníyàn dáadáa. Ẹ dákun, ẹ fẹ́ fa ọ̀rọ̀ òjò báwọn lọ bí ní ńlá ìta àlá. A ní interview tá a ṣe fún àwọn ẹ̀ta bá fẹ́ ṣe, àmọ́ ti jẹ́ pé program yìí tá à ń sọ yìí ẹ̀kọ́ gíga ni. Ó tọ̀ gbọ́dọ̀ ti ha Kùránì tán, ó ti ha ìdá méjì ìdá mẹ́ta, tó sì jẹ́ pé interview yẹn láàrin on 17 February tá a wà yìí títí di 20 náà láṣẹ. Tó bá sì di ní àárín 21 sí 23 Kánò láti lọ lè ṣe, torí àwọn táwọn fẹ́ wá láti nọ́ọ̀tì náà pọ̀, nítorí bẹ́ẹ̀ la fẹ́ lọ lè ṣe ní ọ̀hún fún àwọn náà. Tábà wá ti wá gba àwọn tí wọ́n bá wá ní scholarship táwọn náà fẹ́ máa kẹ́kọ̀ọ́ tá sì ní mustawa táwọn yìí, àwọn náà lè máa wá. Ọ̀dà lára àwọn kan tí àwọn mọ̀ṣáyẹ̀kọ̀ wa ń bẹ náà nù pé káwọn èèyàn máa wá ẹ nínú àwọn tí wọn ò rí scholarship, ó ṣeé ṣe kó ṣe kó nǹkan lọ́ba àlejò lónìí kí ó ṣe àlùmọ̀ ní àǹfààní jù bẹ́ẹ̀ lọ. Ìmọ̀ Kùránì, ìmọ̀ tafsiri, ìmọ̀ hadithi, ìmọ̀ lugha, torí pé a gbọ́dọ̀ fọwọ́ kékeré pẹ̀pẹ̀rẹ̀ mú ìmọ̀ lugha tó jẹ́ pé programu ó sì tún lọ ọjọ́ Mọ́ndé ló yẹ kó parí, àmọ́ tó bá lè kálábá fún wa ṣe tá a lè parí láàrin ọ̀la sí ọ̀túnla inṣàlá. Ó kú láàmìyàtu Shanqara, bákan náà tí wọ́n pè ní láàmìyàtu Arab, bákan náà ó tún kú láàmìyà Ibn al-Wardi. Ìkànnì wọn jẹ́ títí nípa àwọn ẹ̀kọ́, àwọn àwa wo ló yẹ pé káwo níbi àwọn akẹ́kọ̀ọ́ tá a bá ń kọ́, àwọn ẹ̀kọ́ wo ló yẹ pé ká ní, torí ọ̀rọ̀ wọn ti sọ fún wa yìí, gbogbo yìí tá ń sọ náà sí bímọ náà ni ẹ̀kọ́ ni kankan náà sì ló mú àwọn náà débi tán dé yìí. Kọba àlekẹ́lá kó bá sàlékún dáadáa fún wa. Ìkejì náà nípa èdè Lárúbáwá ni, èyí wọn ní àyè muasasa náà ni ó ti máa tẹ̀síwájú. Bákan náà wá ní pé programu tá a ní pé ó ṣẹlẹ̀ inú Ṣakí yìí náà ní kọba àlekẹ́lá kó sọ àjùbá náà lọ, kó sì ṣe ní ọ̀rọ̀ fún wa. Ẹ dákun, èyí tẹ́ bá ní pé bóyá ó kù díẹ̀ káàtó, kò sí bí ó ṣe wà lọ́wọ́ bẹ̀rẹ̀ àbí fáwọn ẹ̀tọ́ òkú afẹ́sẹ̀ báyìí afẹ́sẹ̀ báyìí ká ṣe ó ṣeé ṣe díẹ̀. Ara àwọn ẹ̀tọ́ sọ ìgbẹ́ dowó, wọ́n sọ ìgbẹ́ di ìlú irú àwọn dùbẹ́ yìí, gbogbo àwọn kọ́tọ̀rọ̀ yẹn, ọdún mélòó náà wọ́n fi sọ gbogbo ẹ̀ lórí kíní tá sọ ní. Ṣé àwọn wà lè gbé ṣe irú gbìyànjú báwọn? Báwo la Nẹ́bí sọ̀rọ̀ wá sí mọ́sálásí ànábì tí omi ń wọ bẹ̀, tí àgbàrá ń wọ bẹ̀, tí wọ́n ń forí kalẹ̀ lórí ẹ̀pẹ̀ orí kíní níjọ́ kìíní, torí pé a gbọ́dọ̀ sọ́kọ̀ àkọ́kọ́ fẹ́ kọ́ mọ́sálásí tó yanjú, afẹ́kọ́ ní gbogbo nǹkan náà ká tó bẹ̀rẹ̀. Tẹ́ ẹ bá kọ́ gbogbo ẹ̀tọ́ tí ò bá sẹ́ni tí ó nà máa kọ́ tí ò di ahoro, àmọ́ tẹ́ ẹ bá ná ìmọ̀ yẹn, ibi tó jẹ́ ahoro, ibi tó jẹ́ ìgbẹ́, yóò padà wá di kíni, yóò padà dìlú. Ṣebí bí mọ́sálásí àwọn tọ́lẹ̀tì rẹ̀ lásán, billions of dollars ò kọ́ mọ́sálásí ànábi àti sọ ti di haramul maki, àwọn tọ́lẹ̀tì lásán bílíọ̀nù dọ́là kò lè kọ́ gbogbo ẹ̀ tán níbi tí wọ́n ń ná kíní owó náà dé mọ́sálásí ẹ̀sìn wá ní pé báwo ló ṣe lọ níjọ́ kìíní àná. Ẹ dákun, ike wàhálà ilé kí ó ti kọ́ ìkéde fi wé kọjá ẹjá gbìyànjú rẹ yóò já sí dáadáa fún gbogbo wa bí ní láì ta'ala.
Hello.
Kọ́ba àlekọ́lá kó kún gbogbo wa lọ́wọ́, kó sì máa tí ó ṣe wá láǹfààní láàrin ìṣẹ́jú 2 sí 3, insha Allah ta'ala. Àtàbárí ìbéèrè táwọn bóyá yóò ṣe gbogbo àwọn èèyàn ní àǹfààní, torí inú àǹfààní pé à ń gbé àwọn àfa wa òun náà ní pé bóyá nìkan lè ní ìbéèrè kan, bóyá kò rí àwọn àfa tí wọ́n tètè dá lóhùn àbí wọ́n fún ní èsì. Nígbà míì àwọn ẹ̀ta máa ń bẹ láàrin wa, òun lè àyè sábà máa ṣe tó àìmọye àwọn àfa tí wọ́n bẹ nínú Ṣakí, àmọ́ tó ṣe pé àwọn tá a ṣe ń torí pé báyọ̀ ojú wa wọ́n fi bí ẹlòmíì, àmọ́ fojú kékeré, àmọ́ fojú ọmọdé wò ìgbà àti bọ́ máa yá alágbáyà ojú wa ni wọ́n fi fẹ́ yà rẹ̀ wọlé, àbí àmọ́ fojú rẹ̀ bẹ́ẹ̀ sì ni máa ń bẹ lára rẹ̀. Bákan náà ẹlòmíì àìmọ́ máa ran àwọn àfa lọ́wọ́ jẹ́ kí ìmọ̀ parẹ́ mọ́ ẹlòmíì lára. Jíjẹ mímu ẹlòmíì ò rọrùn, tó bá tó lọ lẹ́sẹ̀ kí àtọ̀ máa bú, àtọ̀ máa sọ̀rọ̀ ẹ̀, tó bá tó fẹ́ gbọ́ owó lé kéwú, àtọ̀ máa bú àwọn ipa nígbà wàhálà ya kíní ẹ̀ ti pọ̀jù gbà bí wọ́n sì lé àwọn ọmọ wọn lé kéwú, àfa tí ò ní kankan tí ó jẹ táàsì kún lọ́wọ́. Ẹ dákun, ẹ jáwé èsì gbogbo ilé ẹ̀kọ́ balẹ̀ fẹ́lá kó sànù wa. Ìbéèrè ìjà rí ìbéèrè ní sáìdì bíbá yìí náà mẹ́tò báyà ká kọ́kọ́ gba mélòó sí mẹ́ta náà dídá inṣàlá.
Lẹ́kìn insha.
Ọ̀yà ẹni àkọ́kọ́ nìyí, ìjẹ́ kejì bẹ́rí
Ìkànnì.
náà, ẹni kejì bíbá, ẹni kẹta náà, ẹni kẹta náà ní ẹ̀yìn lọ báyọ̀ fọ́tọ̀ barakallahu fi.
Okay.
Jazakallah.
Wọ́n wá sọ àwọn sáàsì wa ní ẹ̀sán lórí. Ìbéèrè tèmi ni pé tí nínú àwọn ṣéèkù wa tí wọ́n bá ń tí wọ́n ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wa tí a jẹ́ ọ̀dọ́ alùsùnà, tá bá rí pé ọ̀rọ̀ wọn bá takora wọn nígbà míì, níbi pé àwọn dókítà wa báyìí wọ́n sọ̀rọ̀ báyìí, àwọn ṣéèkù wa báyìí, ọ̀rọ̀ yẹn wà ń ta kò ṣe déédéé ara wọn. Báwo ni àwa ta jẹ́ àwa ọ̀dọ́, báwo la ṣe fẹ́ gbọ́ ọ̀rọ̀ yẹn yé, àti pé báwo ìhà wo la fẹ́ kọ sí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ síra wọn kó má jẹ́ kó máa dá.
Náà, bismillahir Rahmanir rahim, Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillahi wa ba'd. Ọmọ ìyá wa tí wọ́n béèrè béèrè, Ọlọ́run bá sẹ́yìn lẹ́sùn lórí. Tí àfá ahlus sunna wal jamaa tá a mọ̀ pa àfá sunna ni, ẹnìkan wá sọ̀rọ̀ báyìí, ẹnìkejì náà wá sọ̀rọ̀ báyìí, wọ́n ní ọ̀rọ̀ àwọn méjèèjì wá tako ara wọ́n ní kí ni ká sí? Àkọ́kọ́ nù gbésẹ̀ wa, a máa kọ́kọ́ yọ nǹkan méjì kan kúrò nínú ẹ̀mí ní táìmù yẹn. Ẹni tá a bá nífẹ̀ẹ́ sí láàárín àwọn méjèèjì, ká kọ́kọ́ gbéfẹ́ rẹ̀ sẹ́gbẹ́ kan. Ẹni tó bá tún ẹ́ pé yá ní kíní kan against ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ká tún gbé yẹn náà sí ẹ̀gbẹ́ kan. Gbogbo bí ìfẹ́ yẹn ò bá délẹ́mí wa, ká gbé sẹ́gbẹ́ kan. Ibi tí kórìíra ilé iná ò bá délẹ́mí wa, ká gbé sẹ́gbẹ́ kan. Ọ̀rọ̀ táwọn méjèèjì wá jọ sọ kalẹ̀, ká wá farabalẹ̀ gbọ́. Ta ló mẹ́rin wa nínú àwọn méjèèjì? Eléyìí kan sọ̀rọ̀, ó sọ tiẹ̀. Eléyìí náà kan sọ̀rọ̀, ó sọ tiẹ̀. Àlàyé wo leléyìí ṣe? Àlàyé wo náà ni eléyìí ṣe? Kálẹ̀ ni a kórìíra, àbí ká mọ̀ pé kórìíra, kálẹ̀ ni a rò pé ìfẹ́ rẹ̀ ò jókòó tó lẹ́mìí wa, láwá rí pé á sẹ̀páyà kan sí ìbẹ̀nú Al-Qur'ani, balil insanu ala nafsihi basira walau alqa. Yorùbá ní òkùnkùn léèkùn kó nínú mọ́ sí kíni ṣẹ́rí, kò sí bí ọ̀rọ̀ àwọn méjèèjì lè takora wọn tó, òdodo nú ọ̀rọ̀ yẹn, ẹ̀rí ọkàn ó máa já wa náà pé ah, bọ́rọ̀ yìí ṣe ń lọ, ibi ló jọ pé òdodo wà. Ṣẹ́rí ibi tó jọ pé òdodo wà o, kò bá jẹ́ pà nífẹ̀ẹ́ nìyẹn tó ọ̀rọ̀ nira dìmú o. Ẹni àwa nífẹ̀ẹ́ yẹn, á gbé ọ̀rọ̀ rẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. Ọ̀rọ̀ ti dọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ti di ọ̀rọ̀ ẹ̀sìn. Ṣẹ́rí tó bá ti dọ̀rọ̀ ẹ̀sìn, àyè máa fọ̀rọ̀ ẹ̀sìn dọ̀rẹ́. Kódà àyè máa fọ̀rọ̀ ẹ̀sìn dá bàbá, àyè fi máa sọ pé ìyá mi ló sọ. Àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, a tún wá ṣọ́ra ń bí kinní kan. Ẹni tá a padà wá rò pọ́rọ̀ rẹ̀ òjódodo yẹn, a gbọ́dọ̀ tó wá torí pọ́rọ̀ rẹ̀ òjódodo ká wá bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́lù. Torí pé al-Imamu Dhahabi alayhi rahmatullah àtàwọn mìíràn wà fà a máa ní laysa min shartil Alimi alla yukhti. Kò sínú májẹ̀mú tá a fi ń dáwọn àfáàmọ̀ kan wá nínú condition tá a pè lóní mímọ́, ó ní pé kò gbọ́dọ̀ ṣàṣìṣe. Àà àà báńkọ́ ẹ̀sìn ò lè mèrè sá títí kó mọ́ mọ́ kọsẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ọbẹ̀ ò sì lè mú títí kó mọ́ gé nǹkan, kó mọ́ gé nǹkan, kó mọ́ gé nǹkan. Ẹ gbé lórí nǹkan jọ́mì, kí ni ó ṣe? Ẹnu rẹ̀ ó ti kú. Báwọn onímọ̀ náà ti rí nù. Ó ti sọ̀rọ̀ lẹ́nì, ó gbà, ó sọ̀rọ̀ lẹ́nì, ó gbà, ó sọ̀rọ̀ lẹ́nì, ó gbà, ó sọ̀rọ̀ lẹ́nì, ó tún gbà. Yóò sọ míì lọ́la, yóò gbé gbági o. Yóò sọ míì lọ́túnla, yóò sọ̀sọ̀kúsọ o. Ẹni àti wá mọ̀ pó sọ̀sọ̀kúsọ òun, a ní bẹnu àtẹ́lù, a máa ní gba àṣìṣe lọ́wọ́ rẹ̀. Àkíyèsí kẹta, a gbọ́dọ̀ wá jẹ́ kífẹ́ ó dí wa lójú, kífẹ́ yẹn wá débi pé ń tá a mọ̀ pó sọ tí ò dáa, ká wá máa dọ́gbọ́n dìfẹ́ndì ẹ̀. Ìbáwọn afárá ló sọ ẹ́n, ṣé wọ́n wá ṣàṣìṣe tí wọ́n lè ṣàṣìṣe ni?
Ìkan náà àwọn àlùfáà, Sheikh Ali Al-Halabi rahimahullah, wọ́n lẹ́nìkan ó máa ń dìfẹ́ndì àfáà rẹ̀ gan. Táfà bá ṣe ṣe ọ̀rọ̀ tán ìṣọ́ yìí yọ́nà ẹgbọ́n ọyé ni ìtọ́mì ní báyìí, ìtọ́mì ní báyìí, fásọ̀ mi, ẹgbọ́n ọyé ni ìtọ́mì ní innama arada kadha wà qasada kadha wà kíní kan, yóò sáà máa mú excuse wa. Wọ́n ní wọ́n ṣe díjọ́ kan nù tààsùbù ti fọ́ ojú ẹ̀. Wọ́n bá mú kan wá yíò wá jẹ́ kúfúrú bà wá tó clear pé ẹ́ ọ̀rọ̀ kúfúrú rẹ̀. Ìgbọ́n wá mú wá kò wá ṣe dìfẹ́ndì mọ́, ló bá kàfàrà fà lẹ́kan náà, ó bá ní káfàrà shaykhuna rahimahullah. Ẹni ọ ti kàfàrà, ọ kàfàrà èèyàn ọdún wá sí rahimahullah, táà máa ń ṣàdúrà fún kèfèrí ni. Ń bí tààsùbù tó ṣe kíní tó fọ́ ojú rẹ̀ dénú. Ẹ dákun, nínú àdánwò tó ti wá wọ̀ láàrin àwa ahlus sunnah wal jamaa, ó ní pé ìfẹ́ àwọn àfáà tiwa náà ìtí ń jẹ gàba lẹ́mìí wa o. Tó pé ẹlòmíì bóyá àfáà rẹ̀ tó ní àbáfáà tó gbà fún àbáfáà tó gbà pa àfáà ńlá ni, tó bá ṣe mistake, tẹ́nìkan bá ilé sọ pé ṣe mistake, ẹni ní dáná o, ẹni ní dáná o, yóò wọ́n wọ́kú wọ́ ni. Ẹ dákun, kí la fi wá yàtọ̀ sáwọn onísúfí? Kí làwọn àtàwọn onísúfí ń jà sí láti jọ ìjọ yìí? Ṣebí tá ń jà ẹmọ oríṣẹ́ pariwo tán pa káàkiri ni pé wọ́n fẹ́ bá ṣe àgbàlagbà jẹ́, wọ́n fẹ́ bá tàwọn bàbá jẹ́, wọ́n fẹ́ bá kíníkan jẹ́, owó ṣe àgbàlagbà náà ní ò dá, owó tá àgbàlagbà fi ń jẹun, wọ́n ní gbogbo ò dá mọ́, ṣé ká kú ni, ṣé ká kú ni, ṣé ká. Wàláhì, alùsúnà míì náà kò yàtọ̀ sí báyìí wọn o. Kódà mo ti lẹ́jọ́ pé nígbà tí ọmọ ọ̀rọ̀ kan ṣẹlẹ̀, ó lẹ́ni, ah, àwọn Abú dọ́kítọ̀ báyẹn, ah, àwọn àbá tó dọ́kítọ̀, wàláhì wọ́n dẹ̀ ní ṣoríire, wọ́n dẹ̀ ní jèrè, ah, masáìlì mi yà là ń fà, ó ṣàdígbà ní ṣoríire. Ọ̀rọ̀ ọmọ ní. Ìdí rèé, ẹ dákun, ìwà wọn sún fí ohun tí ń bẹ lára tó ń pèrè lálùsùn náà níṣẹ́ o. Bóò ni ò ṣe wá ní wà lára tèmi, ìwòrà mi wò ni. Bóò ni ò ṣe ní wà lára tiẹ̀ náà yẹrẹ o. Ẹni àfà máa kanat manzilatu wà máa azuma ilmu wà máa kana, gbogbo tí ò bá ti lè wó rí, bí ò bá ti lè wó tó, ìfẹ́ rẹ̀ kò gbọ́dọ̀ ju ẹ̀rí lọ lọ́dọ̀ wa. Ọ̀rọ̀ Imam Malik ní pé kullun yu'khadhu min kalamihi wa yurad. Gbogbo èèyàn ló lè sọ̀rọ̀ tá a gbà lọ́wọ́ ẹ̀, gbogbo èèyàn ló sì lè sọ̀rọ̀ tá a lè dá padà fún. Ẹnìkan tí ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí ní kíni, Ànábì ní gbogbo tó bá sọ àsọgbé láti gbọ́dọ̀ gbà. Ẹ dákun, a ní a mọ́ nífẹ̀ẹ́ àwọn àfáà wa o. Ó dá gbogbo àwa tá a bẹ̀rẹ̀ sí ní mọ́ sí nípa lórí fíìdì dáwà yìí. Ẹlòmíì bí ó ti nífẹ̀ẹ́ Olúwa rẹ̀ yóò gbọ́kàn lè yẹn sí nǹkan yìí tí ó fi wádìí, ó lè jẹ́ mistake ní lóòótọ́. Ọ lè padà bí èmi gan fún ara mi kí n sọ pé mistake, yóò sì bẹ́ wúlẹ̀, yóò sì mọ̀ jà. Láà, ẹ má jẹ́ á gbé ìfẹ́ àwọn àfáà sẹ́mi bá wọn. Tán bá láfà ẹni tó fẹ́ràn tán bá ló ṣe kíní kan, ẹ ṣàlàyé ń tẹ́ ní wọ́n sí. Tálàyé bá ń bẹ lọ́dọ̀ tiẹ̀ náà ó sì padà. Ọlọ́mọṣà tún wá ṣe o. Wallahu a'lam. Ẹlẹ́kejì. Kò ní kan dìde, ah, nígbà tá à sínú kíláàsì, inú kíláàsì gan ilé àwọn ọmọ dìde. Alaikum salam.
Ìbéèrè tèmi lórí ọ̀rọ̀ tí ẹ sọ pé bóyá ẹ sọ̀rọ̀ pé wọ́n máa ń sẹ́ndì owó pé wọ́n ní kẹ́ máa fi jẹun láì àwọn ẹlòmíì dẹ̀ tí yóò padà máa sọ̀sọ̀ kúsù. Táwọn gbọ́ ọ̀rọ̀ tí gbogbo àwọn èèyàn ń gbọ́. So wọ́n yẹ lọ pọ̀ tí aláàbò sọ pé torí ọ̀rọ̀ tó gbajúmọ̀ ẹ̀rọ pé ẹ̀rọ sọ pé ẹ̀rọ gbowó ẹ̀rọ fowó wọ́n làwọn àbí ìpínlẹ̀ wọn sọ bẹ́ẹ̀. Máa gbọ́dọ̀ ẹ sọ̀rọ̀ owó yìí tẹ̀ bá ara ìlẹ̀ ẹ̀jẹ̀ ń ta kódà àfà kúrú gan sọ pé wọ́n sẹ́ndì owó.
Barakallahu fikum. Ẹ àkọ́kọ́, ẹ jẹ́ á yanjú kinní kan. Wọ́n ń gbowó láti Saudi, wọ́n ń gbowó láti Amẹ́ríkà, wọ́n ń gbowó láti London. Fact ni pé àwọn kan gbà. Fact nu. Báwọn kan ṣe kí ni jọmọ́? Wọ́n gbà. Olódò ọ̀rọ̀ ni. Ẹni bá lọ kéwú Saudi, lórí ipò wá kéwú Saudi, ó tún máa sanwó oṣù fún ọ. Ọmọdé kí ó ní o, wọ́n tún máa sanwó oṣù. Tó bá tún bá ẹ̀kọ́ yẹn débì kan, tó di pé ń gba dòkítọ́rà ó débì kan, wọ́n lè tún sọ́ di mab'uth tí ó sì mọ́ gba sálárì pé wọ́n lọ ṣe dáwà nínú ìlú rẹ̀. Ìbéèrè ni pé ṣówó haramu náà ń gbà? Ẹ̀hẹ́n, wọ́n gbówó haram. Ká má sá fún reality. Ẹ̀yà láriwo, wọ́n ń gbowó, wọ́n ń gbowó, àwọn tí ń gbowó, wọ́n ṣe kí ni?
Àwọn ibi tí wàhálà wà ní pé ẹni tí ò wá gbowó láti Saudi tẹ wá ń parí pa ń gbowó láti Saudi. Ṣẹ́gbẹ́ ibi tí wàhálà wà nù? Kódà aláwọn tí wọ́n ní àbẹ́sí wọ́n yẹn tán bá ti fi lè ti sọ ẹni ọ̀rọ̀ kan báyìí lásán, wọ́n máa sẹ́ndì ẹ̀ sí wọn láti Saudi. Mo rántí ìgbà táwọn ọ̀rọ̀ ó ṣe Bukhari, ó ṣe Sọ̀hábà tí ń lọ, táwọn ogun ni àwọn ìgbà tó gbóná dáadáa. Ẹ̀yìn kan ní ẹbí kútúbí ni, ẹ̀yin ò mọ́ ló fà á. In tó jẹ́ kó mọ́ sí ẹ́písòdì tó mọ́ ń ṣe fídíò lójúmọ́ ni pé lórí fídíò kan báyìí lásán 10,000 naira ló mọ́ ń gbà. Tó báyìí lè ti ṣe méjì, ó dè ló. Ìdí tó ṣe ń ṣe gan nìyẹn. Ẹnigbà mú gbọ́ ẹni wá pa mí wá ní 10,000. Ta ni wọ́n sanrú owó òun? Mo wá wò pé ta ló lè máa sanrú 10,000 per episode? Ah, wọ́n tó ká ní kí Saudi lẹ́bí ẹ̀dá sí Saudi ẹ̀ sanrú owó báhùn 10,000 bó. Àwọn ọmọ tán kéwú lọ́wọ́ Saudi wọn gba 10,000. Owó táwọn ẹlòmí gbọ́ tó wọ́ ti bí 100,000 naira. Ó wọ́n sí pé pé 10,000 ọjẹ́ wọ bí level yìí ti mọ́. Èyí ò fact kan nù. Ṣe wáyé lẹ́ẹ̀kejì, ó ní pé ẹ má jẹ́ a mọ́ torí wọ́n náà ń gbowó ká máa sá fún àwọn reality kan. Àwọn mọ̀ọ́mọ̀ fẹ́ mọ́ fi blackmail gbogbo àwọn èèyàn, but àwọn náà mọ̀ pé àwọn kan wà tán gbà sọ́bẹ̀ kan wá ń generalize ẹ̀ lórí everybody. Ó dá ìkànnù wọn. Kódà ọ̀rọ̀ mú padà ráwọn alùsùnà náà tó wá bí mi náà nínú àwọn olólùfẹ́ wa mi. Ẹ máa ń wo bólú ẹ ṣe máa ń lọ lecture lé ní lecture lọ́la, kíníkan kíníkan lé ní kíníkan. A bá tún sọ pé owó ní fi kíní wa. Kódà bọ́ ara ẹ tó wá kẹ́mi alùsùnà pé ok, ó dà pé iṣẹ́ tẹ̀yìn ṣe gangan ní iṣẹ́ dáwà pé kẹ́ lọ sí lecture kẹ́ sọ́ra ẹ̀rùn náà lè fi manage. Ah, tó wáyé pé ìtàn ronú ṣe láwọn bídíà tán sọ, ìdí táwọn ṣe ń sọ rèé. Ìdí tán ṣe ń sọ ni pé òun bídíà yìí máa ń ṣe wá sí ọ̀fẹ́. Àwọn ò mọ̀ pé káfà wá jáde ńlé, òde ìkómọ ló wá lọ o, àbóde ìyàwó o, àbáfà kan wá invite wá mọ́sálásí wọn, ó wá wá, ó dẹ̀ tún lọ bẹ́ẹ̀ kó wá gbà nǹkan kan. Kí ni yóò make sense lọ́dọ̀ tí wọn? So ojú báwọn ṣe wá rí yẹn, ojú yẹn náà fi ń wà fáàsún náà tán bá ní tó náà ṣe wá sí káàkiri pé à ìgbàjẹ́ pàwọ̀ ò lè lọ ká mọ́ gbà nǹkan, òun náà bí ti ń lọ kí ní ṣe ìlọ ń gbà nǹkan ni. Mo ní ìdí táwọn ṣe ń sọnù. Wọ́n lẹ́yìn náà tẹ́yìn náà wá béèrè mọ̀ pọ̀rọ̀ wọn náà lẹ́gbọ́. À kìí ṣe iṣẹ́ tèmi ni wá sí chance káàkiri wọn ò fi gbowó. Mo ní in fact àìmọye bó sì sí rí mo sọ wọn. Mo ní àìmọye làá lọ owó tí ó bọ́ lápò tèmi gan fúnra ara mi, èmi mo mọ́ yẹ. Ìjẹ́ wọn pé a lè travel ńgbà míì láti irú Èkó wa náà, kí ẹ wá travel, mo lè lọ Ifẹ̀ ńgbà míì. Àwa lọ́fẹ̀ẹ́, ó lè jẹ́ àwọn kan lọ sí wá sí fún táwọn náà tó yẹ pé wọ́n ń sá, wọ́n ṣe ń dìde bọ̀ ni. Àwọn tó yẹ kí tẹ bá débẹ̀ kẹ́yìn gan túrò pé kí lẹ lè fi rán dáwà wọn lọ́wọ́. Ẹ wá ṣe tán, ẹ wo látẹ̀kọ́ kí wọ́n sì gbé orú mọ́tò tí mọ́ ń gbé òun. Kan wá ní pé ẹ bá fi lé ìrèpo, ẹ wá kà ó jẹ́ 5,000 naira. Bí n bá sì lọ, bí àmọ́kọ́ ọmọ kí ó mẹ́ta, ọmọ kí ó mẹ́rin, mo kó wọn dání. Nínú mọ́tò, a máa ra búrẹ́dì, a máa ra kàrà, a máa ra epo, a máa ra gbá, a máa ra wú. Bàbá tún dé, ó lè jẹ́ mi bá tún fẹ́ dé sèkù, tí bá dé síbẹ̀ láti wọ mọ́tò padà sí mọ́dúrọ́sà, ó kéré jù, máa kó 5,000 naira lé wọn lọ́wọ́. Ẹ dákun, èló mo ti ná? Èyí tó wá pọ̀ jù nù. Mo lè travel lọ́lú mi, wọ́n á ti dé wọn á kàn ní pé ah, ọjọ́ mẹ́ta mo fẹ́ lọ́dọ̀ yín. Ah, má ti wò wọ́n pé ah, ẹ̀yin náà marriage rẹ mọ́ wọ́rí, hòtẹ́ẹ̀lì mo fẹ́ gbà, yín sì sanwó gbẹ fún ara mi. Ìsì ní jíṣẹ́ rẹ̀ fẹ́ nìkan pé ibi tí mo lọ lé ní owó ni mo, owó ara mi mo ná o, ẹ jọ̀ọ́, ẹ̀yin ni ẹ wá ràn mí lọ́wọ́. Abadan la. Tẹ wá rí èmi tẹ́mi kékeré tó sí bínú àwọn àgbààgbà fáàsùn náà gbọ́n ti wá rí nù. Ad-Doktor Fadil Abiola Nurdin al-Imam rahimahullah. Bí yẹn bá pè wọ́n wá sí ńgbà míì, bí ìgbà tí wọ́n tún fẹ́ gbowó lọ́wọ́ wọn ni. Torí wá sí tó pè wọ́n sí, wọ́n lè ná 200,000 ká tó kún wá sí rẹ̀. Wọ́n bẹ́yìn bá tún ṣàlàyé ara yín fún wọn pé ah, lẹ́yìn tó fẹ́ ṣe àdé kíníkan kíníkan, ẹ kílẹ̀ nídìí ẹ̀ bá sọ tẹ́ nídìí, àbá sì wúwẹ́ àlè ràn yín lọ́wọ́. Ọlọ́mọṣàbà kún wọn lọ́wọ́. Bọ́gọ́rọ̀ àwọn àfáà súnà wọn ti wá nínú. Ṣòṣẹ́ wá rí gbólóhùn tí mo wá sọ nínú wá sí pé àwọn èèyàn kan ẹ̀mí àtó wá ti ń gbowó ẹ̀mí rẹ̀ ó wá yí padà. Ṣé ká ní owó ti Saudi ni? Àwọn yìí ń fi ràn yàn lọ́wọ́ ní dáwà ni. Àwọn tá à ń sọ kọ́ aláwọn tó yẹ pé torí tó fẹ́ jẹ ní ó fi máa yí òdodo padà. Ẹ̀mí àtàwọn dòkítọ́rù ń sọ̀rọ̀ àwọn èèyàn kan lè ní tá bá ń sọ ìmọ̀, ìmọ̀ jòkó sí wọn lára. Àmọ́ torí inú ẹgbẹ́ tán ti há sí, tán ti fa àwọn mọ̀ṣírú, àwọn mọ̀ṣàrí ìkèríyà kan dè wọ́n lẹ́nu mọ́, ìmọ̀ ní sì kú mọ́ wọn lára. Àwọn táwọn wínú Ọlọ́mọ fi rú ẹ̀ ṣàdánwò fún wa o. Ọlọ́mọ fi rú ẹ̀ ṣàdánwò fún wa. Ó pọ̀ káàkiri tí ń já rìn rìn. Ọlọ́mọ ṣàṣàánú wa. Dẹ́yìn táwọn bídíà bá ní wọ́n gbowó, àwọn ganá gbowó jù wọ̀nà káì. Lóde kó mọ́, wọ́n gbowó kọ́ ọmọ gọ̀, wọ́n gbowó kọ́ ọmọ gbọ̀n, wọ́n gbowó orú ọmọ ha, wọ́n gbowó gbogbo ẹ̀rọ ni wọ́n gbà. Sáàlù súnà wọn gba gbórú yìí. Ẹ̀ ń gbà náà. Òun nínú ṣe bí kan nu wọn ló padà bí ṣe ká kú ni. Lóbi ní ẹni ká mọ́ tẹ̀yẹ̀pẹ̀ mọ́, ẹni ká mọ́ ṣàṣàlátù mọ́, ẹni ká mọ́ lu bàndínní mọ́, ẹni ká mọ́ gbàgbọ́ ẹ̀ mọ́. Lóbi ní ṣé ká kú ni, ṣé ká kú ni. Ẹ̀yin sì gbowó láti Saudi, so inú bí ni. So ó bí ní pé ẹ̀yin gbowó Saudi, ẹni ká mọ́ gbà. So inú bí ni. Kò mọ̀ pé àwa náà gbowó láti Saudi tí ń sọ náà. Òun ò mọ̀. So kọ́lọ̀ kó mọ́ sàṣánú wa ni. À ní jẹ́ kí yòó kó dáhàlà kan. Allahu a'lam. Ọjọ́ ti lọ. Fi wahid.
Ẹnì kẹta yẹn náà kọ́kọ́ jẹ́ sáwọn náà ni wọ́n náwó yẹn. Ẹ̀rọ
Ok, ẹ méjì kan kọ ẹsọ méjì pọ̀ wọn náà ni.
ẹni ẹ̀sọ́ papọ̀.
Mo fẹ́ béèrè pé ojú wo ni súnà fi wo sàádà àti wàlímà?
Sàádà náà ni wàlímọ̀, wàlímọ̀ náà sì ni sàádà.
Báwo ni súnà ṣe sọ nípa rẹ̀?
Ok, ọya ìbéèrè kejì.
Ìbéèrè ni pé tí èèyàn bá ṣe fúlù fọ́kọ rẹ̀, tí èèyàn bá ṣe fúlù fọ́kọ rẹ̀,
Hán? Ó ṣe khulu', khulu', ok.
bá ṣe fọ́kọ rẹ̀, tó bá gba sọ̀dàkí tọkọ fún tó dá padà.
Ok. Ok.
Tí ọkọ bá sọ pé wọ́n gbà jù bẹ́ẹ̀ lọ, gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé lè gbà jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀kejì sí ni pé ṣó lè dá rẹ̀ padà sábẹ́ ọkọ rẹ̀?
Ṣó lè?
Dá rẹ̀ padà sábẹ́ ọkọ rẹ̀ tó bá tó lù padà.
Ok, tó bá, ṣó ó lè fẹ́ ọkọ yẹn padà? Ok, ok. Ẹ má bínú, àwọn Yorùbá Èkó lè mi gbọ́ yìí, gbọ́ àwọn Yorùbá tó bá ti jìnnà, ẹ hàn mí lè mọ̀ nù. Wọ́n ní ṣàádà, as in ká mọ̀ sí wàlímọ̀ ajáde lè kí ó, wọ́n ní kí ni súnà sọ ń pa rẹ̀. Àkọ́kọ́, ìkan ni wàlímọ̀ Al-Qur'an. Aké Kùránì, afẹ́ sí wàlímọ̀ rẹ̀. Ní tó gbajúmọ̀ nílẹ̀ Yorùbá wa, oríṣi kan nù. Ìkan sí ni wàlímọ̀ ìdádí àti thanawi. Ṣé rí tó ní Al-Qur'ani, àwọn àlùfáà kan wọ́n sí àtakò rẹ̀. Ìpé kódà àdáadáalẹ̀ ni. Al-Lajnatu Da'ima, ọlọ́mọṣàbá kẹgbọ́ àwọn àfáwà tí wọ́n bẹ̀m̀bẹ̀, àwọn tí wọ́n ti kú àtàwọn tí wọ́n bẹ̀m̀bẹ̀ nísìn. Àwọn fàtáwà wọn ó kóríṣiríṣi lórí ẹ̀. Àwọn láwọn fàtáwà kan tí wọ́n fi condemn ẹ̀. Wọ́n sì láwọn fàtáwà kan tí ó ní tí máa lò pé àbí wọ́n fàyè gbà. But generally, àwọn àfá Islam, ọ̀rọ̀ wọn ò mọ́ lójú kan lé lórí. Àmọ́ wallahu a'lam, ọ̀nà táwa gbà sọ wàlímọ̀ dà, òun ló jẹ́ kó tún wá gbóná níta àwùjọ wa. Ṣẹ́rí túmọ̀ wàlímọ̀ tí àwọn èèyàn ń ṣe gangan? Ṣe ìgbà mọ́mọ́ Athar Umar ibn Khattab radiyallahu anhu, pé ńgbà tó kọ́ Suratul Baqara fún odidi ọdún 7, má ṣe bí kò mọ́ kí ó ní túmọ̀ rẹ̀ o. Àwọn èèyàn wò kéwú báwa ti mọ́ ń ké. Áyà kọ̀ọ̀kan àgbọ́yé rẹ̀, ìgbó ló sọ̀kalẹ̀, kí ló ṣẹlẹ̀ tó sọ̀kalẹ̀, kí ní ìdájọ́, kí ló kónú, gbogbo tí wọ́n sọ lábẹ́ rẹ̀ nu. Ìgbó wa kọ tán, wọ́n ló sì pa odidi ẹran, ó fi dúpẹ́ fọ́lọ́run lórí orí tọ́lọ́run bá ṣe fún ìtàn ń pè ní wàlímà náà nù. Ṣùgbọ́n ìtawà ń ṣe sẹ́rù kan báyìí tí ẹgbẹ́ Umaru dúpẹ́ fọ́lọ́run pé òun kẹ́kọ̀ọ́ dé ìpele kan. Lẹ́sìkè àwọn mashayikh wa náà àfáà tí wọ́n ti lọ, tí mi bá kọ tíra yóò tún ṣe wàlímà rẹ̀. Bí mi bá kọ́ báàbù kan tán, bóyá ó tún ṣe ṣáríù báàbù fáwọn èèyàn, yóò ṣe wàlímà rẹ̀ pé a mo kọ yín tíra ìta, Alhamdulillah, tó wá ṣe wàlímà rẹ̀ fún wọn. Àmọ́ wàlímà tá à ń ṣe nílẹ̀ Yorùbá, àwọn wàlímà fi ń wówó ni, kìí ṣe pé a fi ń dúpẹ́ fọ́lọ́run. Àkọ́kọ́, òbí ọmọ ẹ̀ padà rí pé ìkanra náà fi máa ń ṣe wàlímà. Ìkejì, àwọn àfáà tó wá láwọn máa ń ṣe wàlímà fáwọn èèyàn, èyí ò ní máa ń pààyàn lẹ́rìn jù. Ẹ̀rọ wàlímà Kùránì, àkọ́kọ́ ọmọ ò mọ̀ tajwídù, kò há nǹkan kan nú ẹ̀. Wọ́n tún wá sẹ́bọ̀ sí fáwọn ọmọ, ọwọ́ bẹ̀rẹ̀ wọ́n kọ́ wọn, ọwọ́ parí Suratul Baqara wọ́n kọ́ wọn, àárín méjì wọ́n kọ́ wọn. Àwọn tí wọ́n ń bẹ lọ́wọ́ àárín tó bọ́lọ̀ bá lọ́mọ gbọ́ yé, bó bá sì lè kà fún rẹ̀. Tí wọ́n láwọn bí ta ni wọ́n kọ́ wọn náà tẹ́ bá sí fọ́mọ ẹkọ̀ ní mọ́ rẹ̀ wà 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 mọ́ wà mọ́ wà mọ́ àrí wà mọ́ àrí sálí náà ẹ̀ máa ní ṣé wọ́n tó fẹ́ sí wòlímọ̀ náà rèé. Àdánwò tó wà àwùjọ wa nù. Ẹlẹ́ẹ̀kejì, ìlànà tó ń gbà sí wàlímọ̀ láwùjọ wa, ìlànà tó kọ́ àwọn munkarat, wọ́n gbẹ́lù jáde, wọ́n máa lù. Ikhtilatu bayna an-nisa'i war-rijal, Àwọn ọkùnrin àtàwọn obìnrin wọ́n mọ̀ fagbàgbára àyàgbára wọn. Bákan náà wọ́n tún wá máa gba owó tó lùwá sí ní wala ta'kulu amwalakum bainakum bil batil. Wọ́n ẹgbọ́ ẹmọ́ inú owó tó wọ́n gbà ẹ afẹ́ lọ fi pléènì gbé ọmọ yín wá, so owó pa fẹ́ lọ gbé ọmọ, so owó ń ta ara ní pé fẹ́ lọ fi pléènì gbé ọmọ tí ń bẹ lẹ́kùn lẹ́yà yìí. Gbogbo àwọn owó kówó, owó jẹkújẹ, àwọn owó tán mọ́ ń gbà mẹ́rin. So àmọ́jẹ́ rí ni wàlímọ̀ ìdádi sánáwí àwàtàwọn tó lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, èyí o àyíta rí ni pé ọ̀gọ̀rọ̀ àwọn àlùfáà òun náà fọwọ́ sílẹ̀. Àmọ́ láwùjọ tiwa, ìlànà tá à ń gbà á ṣe ó kó àwọn munkarat àti àwọn ìbàjẹ́ òkò sínú. Wallahu ká jìnà sí òsì ló dájú. Wallahu ta'ala a'lam. Tóbìnrin bá ṣe khulu', wọ́n sọ kíní kan nù béèrè yẹn tí mo rí pé wọ́n kọ́ ní the correction. Wọ́n ní tóbìnrin bá ṣe khulu' lọ́dọ̀ ọkọ rẹ̀, ẹ̀hẹ́n, ìyẹn ni pé wọ́n ní ẹ̀hẹ́n, wọ́n ní ọkọ sì lè béèrè tó ju sọ̀dáàkí lọ. Àwọn wá ní ọkọ sì lẹ́tọ̀ọ́ kó béèrè bẹ́ẹ̀. Èyí òun gbogbo àfáà kọ́ ló wí bẹ́ẹ̀ o. Gbogbo àfáà kọ́ ní kí n jẹ mọ́ kọlu ara àwọn tán dúró pé ẹnu ń tọ́ fún un náà ní kíni báyìí ṣe wí ohun. A sì ráwọn àfáà tán dúró pé irọ́, obìnrin fẹ́ ra ara rẹ̀ padà kúrò lọ́wọ́ ọkọ ni. So tọkọ náà bá chájì ẹ̀ ju tó béèrè lọ, kò sí kíni, kò sí láìfí kákan mọ́ ju àárín òun lẹ̀ bẹ́ẹ̀ lásán. Tọ́ wọ́n ti wá ṣe kúlò, ṣe wá ní tí ń bẹ́ẹ̀ bí kúlò rèé. Tóbìnrin bá request bẹ́ẹ̀ pé ìwọ ọkọ mi tú mi lẹ̀, yóò dá sàdá àkítà fún padà. Tó bá dá padà, tọkọ náà bá wá grant request yẹn pé tó nígbà wọ Maimuna ti ní fi ọ́lẹ̀ yìí, èmi náà ti fi ọ́lẹ̀ láti èní lọ. Jàmá mùsùlùmí, bó ti wí ohun, ìpínyà ti ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì with immediate effect. Tẹ́ríjọ́ tọ́kọ bá ti ní mo gbà pé èmi náà yọ̀ǹda rẹ, wọ́n ti dèèwọ̀ fúnra wọn o. Ìjọ náà bóbi ní bá jẹ́ tó ń lo nìkan kò lè rójú rẹ̀ mọ́ o. Wọ́n gbọ́dọ̀ jọ dáwà nulé mọ́ o, débi tí wọ́n jọ máa sùn mọ́júmọ́. Ẹ ṣe bá ní yóò ṣe ìdá nǹkan oṣù ẹyọ kan. Ìdá nǹkan oṣù ẹyọ kan kìí ṣe torí kẹ́ lè parí ìjà pọ̀ mọ́. Ìdá yẹn torí kí òun lè ṣe kó lè clear pé tó kò sóyún kankan ní ara rẹ̀. Tẹ́ bá sì sọ lè ní tó bẹ̀rẹ̀ ìdá ǹjọ́ kí ó tó bẹ̀rẹ̀ haidọ̀ ní ọjọ́ kejì, ìdá parí náà nu, tó bá wẹ̀ tó mọ́ tán lọ́sẹ̀ tí ń bọ̀, tẹ́lòmíì bá bá sọ̀rọ̀ wọ́n lè so yìgì rẹ̀ o. Ní tí ń bẹ́ ń bí ọ̀rọ̀ kúlùmù nù. Ìyẹn ló jẹ́ sí pé kọ́kọ́ mọ́ sáré grant ẹ̀ kán sì máa wo bóyá ó lè parí àbí kò lè parí, ó ń sì ní solution. Tọkọ bá wá grant ẹ̀ tán, bóyá ọkọ wá grant ẹ̀ láàárọ̀, ìgbó wá dá lẹ́gẹ́ bí ìbéèrè ní mú bá ronú pé ah, Abu Abdurrahman, ìrò pé mo lè ṣe without Abu Abdurrahman, ẹjí ń padà sọ́dọ̀ Abu Abdurrahman. Ó bá bá Abu, ẹjá parí gbogbo tí mẹ́lẹ̀, mo ti fẹ́ padà, kò tún lè wá lọ́fẹ̀ẹ́ lófò mọ́ o. Bí yóò bá padà, yóò padà bí aqdin jadid wa maharin jadid. Wọ́n tún ra wọn fẹ́ níṣu lọ́kà, wọ́n ṣẹ̀ṣẹ̀ tún lọ gbàyọ̀ǹda bó ti gbàyọ̀ǹda jọ àkọ́kọ́, wọ́n sì tún tún ọ̀rọ̀ máàrí sọ, wọ́n ti sọ̀rọ̀ máàrí níjọ́ àkọ́kọ́. Kó báyìí pé aláàárọ̀ náà túká, ó wá fẹ́ padà ní alẹ́ alẹ́, òun kò lè padà lọ́fẹ̀ẹ́ mọ́. Wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ́dọ̀ bàbá rẹ̀ lọ́dẹ tí a kúdù míì, wọ́n sì sọ̀rọ̀ máàrí míì. Bá bá rí sọ alẹ́ ọjọ́ náà, wọn lè jọ gbé mọ́ tó náà ti di èèwọ̀ ara wọn. Ọlọ́mọṣà tún ẹnì kọ̀ọ̀kan ṣe o, kó sì ṣàlékún dáadáa fún wa bí idhnillah. Wallahu a'lam. Wa sallallahu wa sallam ala rasulika Muhammad wa alihi wa sallam.
بارك الله فيك، جزاكم الله خيرا. Pẹ̀lú Allah subhanahu wa ta'ala. Bi'idhnillahi ta'ala, gẹ́gẹ́ bí a ṣe sọ ètò ọlọ́kan ọ̀jọ̀kan máa lọ nígbà lọ́wọ́ ìmọ̀ọ́mọ́ wa bi'idhnillahi ta'ala, wọ́n bá kágbá ìjókòó yìí náà lẹ̀ kí alábàáṣà ní kún dáadáa fún wa, wá sọ àwọn àlejò wa wá sí wọn láyé àtàlàfẹ́ kọ́ bá máa bá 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 bá.
Alhamdulillahi Rabbil Alamin. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A sì bá àwọn àlejò wa náà dúpẹ́ àti Dr.
Àmín.
Torí pé nǹkan ńlá ní kéèyàn fi lélẹ̀, kó fi lé, kó fi ọ̀nà rẹ̀ lẹ̀ láti wá máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ tàbí láti máa kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́, nǹkan ńlá ni. Àkọ́kọ́, ìrìn àjò náà kò rọrùn. Ẹ̀ẹ̀kejì, kéèyàn wá fi fámìlì ẹlẹ́kọ̀ọ́ wá jókòó síbì kan, ìgbésẹ̀ nǹkan tó rọrùn rárá. Ọlọ́run wá ní san lẹ́san rẹ̀.
Àmín.
Ọlọ́run wá ní san lẹ́san rẹ̀.
Àmín.
Ọlọ́run àlàáfíà tó péye, Ọlọ́run bá jogún ẹ̀ fún yín.
Àmín.
Bákan náà, làákàyè yẹn, Ọlọ́run ṣàlékún ẹ̀.
Àmín.
Ìmọ̀ yẹn, Ọlọ́run ṣàlékún ẹ̀.
Àmín.
Sọ ìlú Ọlọ́run ní jọ́rẹ̀.
Àmín.
Ọlọ́run ní jọ́rẹ̀ yẹn. Ọlọ́run sì ní jẹ́sẹ̀ ìkóso yìí sí. Ọlọ́run jẹ́ kíṣẹ́ yìí sùn yìí sí. Ọlọ́run sàn lẹ́san rẹ̀. Tó bákan náà, a bá gbogbo jama tàbí sùúrù jókòó tàbí gbọ́ ọ̀rọ̀ tí àwọn afọ yìí sọ. Ọlọ́run mọ́sàdé kí ọ̀rọ̀ náà kórè bí wọ̀ sí lára wa, kó sì wá ní àǹfààní. Ká má gbàgbé o, ká má gbàgbé ọ̀rọ̀ wọn dání lórí ìmọ̀. A sì gbọ́dọ̀ wá ìmọ̀ nítorí pé kí ni èròjú ń bọ̀ wá tàbí èròjú tiẹ̀ ti dé. Bákan náà, nítorí ṣáwà, adùn, ojú kòkòrò àti wọ̀bìà ilé ayé tó a gbọ́dọ̀ torí bẹ́ẹ̀ a gbọ́dọ̀ wá ìmọ̀ tó Ọlọ́run bá wọ́n sàlẹ̀ gbogbo nǹkan gbọ́dọ̀ wọ́n sàlẹ̀ kó sí wa láǹfààní. Tó a lè èmi ọmọ yín wọn báyà mo ti sọ fún yín rí, èmi àtàbúrò mi kan lájọ ń sọ̀rọ̀. Bàtà sọ̀rọ̀ tán ní òun rí mi jọ́ kan ẹjọ́ tó kọ àti Kútúbí. Mo ní à níbo? Ó ní lórí Facebook. Òun ẹ̀ jókòó ní mọ́sáàsì. Mo ní à wọ́n tí wọ́n bẹ ní kọ́ ní Áfíríkà sí, báwo ló ṣe mọ Kútúbí? Ó ní à òun mọ Kútúbí, Kútúbí ọkọ̀ mùdírù. Ó ní à ẹbí ọmọ yẹn ni ẹ tó yẹn nígbà tó sọ̀rọ̀ rẹ̀ yìí ló tó mọ yín wọn. Ọlọ́run ọba ò ní fàbùkù kan yín o.
Àmín.
Ẹni tẹ́ lórí iṣẹ́ yìí o.
Àmín.
Ẹni tẹ́ lórí iṣẹ́ yìí tó bí ó sì jẹ́ ní ẹ̀ nígbà tí ó tó wòye sí àbí.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Ọlọ́run jẹ́ Kẹ́mi wá gùn lórí dáadáa.
Àmín.
Àti ẹ̀mọ̀ pé ètò súnmọ́ra láti pé ká tún tètè pàdé báyìí. Àdúpẹ́ púpọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ló ń sàṣẹ lẹ́sàn rẹ̀. Jazakumullahu khairan. Assalamu alaikum.
Jazakumullah.